Ẹbí. Ẹbí.
Mo ń gbé.
Ẹ gbìyànjú ìyá wa.
Yóò lọ.
Ẹ gbìyànjú díẹ̀ sí i.
Yóò lọ. Ó ti rẹ̀ mí.
Ẹ má sọ̀rọ̀ òdì níbí. A kì í sọ bẹ́ẹ̀ níbí o. A kì í sọ bẹ́ẹ̀ níbí rárá ni. A kì í fa bẹ́ẹ̀ gbẹ̀bí ewúrẹ́. Kò sẹ́ni tí ń gbẹ̀bí àgùntàn. Wẹ́rẹ́ là á gbọ́. Ó yá, ẹ gbìyànjú díẹ̀ sí i.
Yàbíyẹ,
Kábíyèsí.
báwo wà ní? Ṣé olórí ti bímọ?
Ẹ wo kábíyèsí, olórí ò bímọ o. Bákan náà lọmọ ṣe ṣorí o. Kélédùà ó ṣàánú wa o. Kò tí ì lóyún.
Wẹ́rí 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 rẹ o. Àmọ̀ pé wẹ́rí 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 rẹ o. Kórì rẹ mọ́ gbàbọ̀dé wẹ́rí rẹ o. Àmọ̀ pé bó ló ti ń ṣe yìí, ó sì ń ṣẹ̀rù bà mí, n ò ṣe é tì rí. Ah, ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀, olóyè ayùn, ràn mí lọ́wọ́, n ò ṣe é tì rí. Bó ló ti ń ṣe yìí, ó sì ń ṣẹ̀rù bèmí gangan. Torí rẹ ṣe, torí rẹ ṣe. Wo, tí n bá ti sọ̀rọ̀ báyìí ó gbé ni o. Orílẹ̀ ẹja fi ń la bújá nínú omi o. Ẹnìkan ègbè bí ewúrẹ́, ẹnìkan ègbè bí àgùntàn. Ẹ wo, ìyá mi o, orílẹ̀ ẹja fi ń la bújá nínú omi o. Àmọ́ pé ó yá gbẹ́sẹ̀ òkè, ó yá, ó yá gbé.
Kábíyèsí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé orí tí ó bá dádé inú agogo idẹ ní ti wá, ọrùn tí ó bá sì bá wọn lè jìgbà ẹ̀rẹ̀kẹ̀ inú agogo idẹ náà ní ti wá. Kábíyèsí, ntí fàì wí fún mi ni wípé bólórí ti ń rọbí lọ́wọ́lọ́wọ́ yìí, bẹ́ẹ̀ náà láàrẹ́ nìkan náà tó náà ń rọbí. Kábíyèsí, ipa abẹ́rẹ́ lókun tọ̀, àkọsẹ̀jayé àwọn méjèèjì pẹ̀kípẹ̀kí báyìí ló kóra wọn.
Àwo, ọ̀rọ̀ kan ò ní tóbi títí ká fọ̀bẹ bù ú. Ẹnu báyìí náà la máa fi yanjú ẹ̀. Sórí má fi dúdú pé funfun fún mi. Làbáyìí ní bàtà kí ló tù fẹ́, bó bá ṣe rí ni ó jẹ́ kí n gbọ́.
Kábíyèsí, bí n bá ní ẹ lọ́ọ̀rẹ́ gbé wúrẹ́ gúdúgbẹ́ wọ́n rìn jẹ yẹn ni, bí n bá sì ní ẹ lọ́ọ̀rẹ́ gbágùntàn bọ̀ lọ́jọ́ wá wọ́n ìbọ̀ sẹ́yìn ni. Kábíyèsí, ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Àwo, kí wàá ní ṣíṣe?
Kábíyèsí, ẹ jẹ́ abẹ́lẹ́rìí ìpínlẹ̀ rè. Ha! Kábíyèsí.
Àpàjá o, òjijì gbéwìrì gbéwìrì. Àpàjá o, òjijì gbéwìrì gbéwìrì. Orí mi má jẹ́ ìṣẹ̀ṣẹ̀ gbé, ìṣẹ̀dá mi má padà lẹ́yìn mi, ẹlẹ́dàá mi wá ṣègbè lẹ́yìn mi o. Àpàjá o, òjijì gbéwìrì gbéwìrì. Àpàjá o, òjijì gbéwìrì gbéwìrì.
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, ẹni ò gbọ́ àpàjá o. Òjijì gbéwìrì gbéwìrì. Ìyá àti bàbá sọ ò gbọ́, bọ́mọdé bá pé kú wá dájẹ́.
Kí ló ṣe ẹ́ tó fi ń ké?
Mo sanwó ní.
Ó sanwó nù kẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Èló lówó náà?
₦3,150 ní sà.
₦3,150.
Báwo ló ṣe ṣe?
Mo fi sí abẹ́ òṣùká ni.
Ìwọ kówó sábẹ́ òṣùká, àbó náà jẹ, bóyá o fi rẹ jẹ àbó fi ra nǹkan.
Mi fi jẹja, mi kì í ṣe bẹ́ẹ̀.
Ó dẹ̀ dá ẹ lójú.
Mo ṣọ́.
Gbà, this ₦5,000.
Sórí owó tí mo fún ẹ yẹn, make sure pé lé ló ń lọ o. I don't want to meet you here tí bá ń padà bọ̀. Ṣé o ti gbọ́? Ó yá, máa lọ.
Mo ti gbọ́ máa.
Máa lọ, ṣé o ti gbọ́?
Ilé ni kó máa lọ.
Mo ti gbọ́.
Can you imagine? Ọmọ kékeré ara ẹ̀.
Ah.
Àpàjá o, òjijì gbéwìrì gbéwìrì. Àpàjá o, òjijì gbéwìrì gbéwìrì.
Ayé ni wọ́n lọ jẹun. Ó pọ̀ fún wa rí jẹ. Ọmọ tó bá tó jọba bòmí lọ. Ọmọ tó sọ.
Aláyọ̀ bèbí yẹ́yẹ́. Báwo ni kí ló ṣe ẹ́? Ibi mo ti ń bẹ sọ̀rọ̀ ibẹ̀ yẹn ló gbójú sí, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Àwa like ẹ torí pé mi like ẹ ló jẹ́ kí n máa disturb ẹ. Kí ló ṣe ẹ́? Nǹkan tí mo máa ń complain pa ẹ̀ nìyí. Èwo ní kí wọ́n fẹ́ fọwọ́ kàn ẹ́ kó máa lera, kí ló ṣe táwa like àlẹ́.
Èwo gan ló ṣì gan? Èwo ló ṣì lọ́ọ́ fẹ́ gbúra rẹ̀ òṣì yẹn náà? Ṣì lè máa tẹ́fọ́ lára bẹ́ẹ̀ ni àkúrẹ́ fẹ́ gbúra rẹ̀ òṣì yẹn.
Padà síbẹ̀, ṣó gbẹ kí ló ṣí ẹ̀? Kí ló fara ẹ pè náà? Ṣó mẹni tó ń bá sọ̀rọ̀, ṣó mọ bóyá jẹ́?
Èmi ò mọ̀.
Máa wọ́n yẹn ṣe.
Tí kò yẹ kó pọ̀ létí ẹ ni.
Pé kí ni?
Oyè wọlé ọmọ Ọ̀túnba. Ọ̀túnba bì kan tó jọba bòmí lọ. Ọ̀sán torí gbajúmọ̀ tí ó pọn ẹ̀yẹ lásán lásán ó kàn máa jẹ́.
Wọ́n bá yẹ sọ̀rọ̀ òde lọ́ọ́ ṣe bí.
Àlàyé wo ẹyọ kan ló máa jẹ. Ẹyọ kan ni kó kè jẹ ẹyọ kan, ẹyọ kan one.
Mo fún ẹ, ọ̀yá kò mi.
Alẹ́lẹ́ ọ̀pọ̀lọ́ ẹ̀ náà ń ṣe bí ọmọ ẹgbàá mi tó ń ṣe táìtọ̀.
Oyè wọlé.
Wá tó máa ń ṣe báyìí, ó ti lọ ń fuck up.
You dey fall my hand. Àwọn tó fọ́ fún ẹ, ìwọ ò fọ́ fún wọn. Àwọn tí ò fọ́ fún ẹ ló lọ fọ́ fún na fuck up na. Na fuck up na.
Pàdé club yẹn ó níwájú lẹ́yìn. You go dey follow this one. Máa wé rí.
Two Face ìdìbì àwọn dúró déédéé wọlé. Ilé tó gbẹnu gbẹ láyé àbí pèkèrè yá báyìí.
Ah, ẹ gbà mí. Oyè wọlé, you dey fuck up. You dey fuck up. Máa kọ́ tó ń tẹ́lẹ̀. Pé ìdàbí alákàn.
Ayé ó ní nǹkan tí mo rí lára ẹ̀ tí mo kàn fi wò ó pé ókè kí bàbá tún lọ níbẹ̀ but ó ti ṣayé bẹ́ẹ̀, ayé máa yọjú ẹ̀.
Kí ló rí lára ilé ìbáyìí?
Kábíyèsí.
Lukosi.
A máa lọ àbọ̀ àbọ̀mọdé.
Jókòó, jókòó, jókòó.
Ẹ̀sìn kábíyèsí. Bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí o. Ẹ̀yìn mo mú olóyè dé ibi ilẹ̀ tí a wí. Ẹ̀yìn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ni mo mú olóyè dé, mẹ́tẹ̀ẹ̀ta náà ló tẹ́ lọ́rùn. Ẹ̀yìn sẹ́tẹ̀ wá nígbà tá a débi ilẹ̀ tí ẹ̀gbẹ́ ọjà ń bì, kódà wọ́n ní rẹ́gí ló ṣe bí ìdodo ẹ̀fọn, wọ́n nítorí yóò wúlò torí ó bọ́ sójú ọjà. Ńgbà tó wá débi ti ẹ̀yìn ilé olúwo, wọ́n tó pọ̀ dáa náà. Wọ́n wá pèsè gbogbo ẹ̀ ní ọ̀bọ̀n ní áwù àìlè yọ̀ǹda ti jẹ́ abánifọṣọ ìṣe tara rẹ̀ náà, ibà bá ní fọṣọ ọwọ́ tiẹ̀ náà mọ́.
Àyọ̀ǹda ọ̀sà jẹ́ ibi abájẹ́ òkè. Kábíyèsí o.
Lúkọ̀sì Ajíṣefínní,
Kábíyèsí o.
gbéralẹ̀ gbéralẹ̀ gbéralẹ̀, yọ̀dà fún ọ. Àwọn alálẹ̀ ìlú wa yìí gbé ọ. Inú mi ń dùn fún ẹ fún nǹkan kan. Kì í ṣe bí nílùú bàbá rẹ̀. Olóyè níwọ náà, bó tilẹ̀ jẹ́ pé ìlú ìyá rẹ̀ nìyí. Àmọ́ wá ronú, ó sùn pé bọ́lọ̀ ń ṣe ṣe ẹ́ léèyàn ńlá lẹ́ni iyì lẹ́ni ẹ̀yẹ. Ó wá wò ó pé nínú ìlú wa yìí ló fẹ́ wá dálé iṣẹ́ sí, yóò mọ̀ dáa fún ọ.
Bẹ́ẹ̀ni, àṣẹ kábíyèsí.
Ah, bó ṣe ń lù ní ọmọ ọdún o.
Àṣẹ kábíyèsí.
Ìwọ náà wò ó, tí o bá wá tó o lóo fẹ́ ilẹ̀, mo fẹ́ dálé iṣẹ́ sí, ó di dandan kí àwa àlù ká parapọ̀ ká gbé ká fún ẹ. O tún wá wò ó, o ní rárá o, pé oògùn tí a bá fowó ṣe ẹ̀yà àrò ló ń gbé, o tún fowó tì í.
Bẹ́ẹ̀ni kábíyèsí. Kábíyèsí o.
Àmọ́ o, ẹyọ kan ló bá ń sọ tẹ́lẹ̀ o, àmọ́ méjì náà ló fẹ́ báyìí. Ṣé ìkejì tó fẹ́ yìí náà ilé iṣẹ́ ló fẹ́ fi dálẹ̀? Nítorí pé ìdàgbàsókè ìlú yìí ló jẹ mí lógún.
Kò làákàyè kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ yọ̀dà fún ọ, gbéra ńlẹ̀ gbéra ńlẹ̀.
Pẹ̀lú ilé kẹ̀kẹ́ lọ́rùn. Ẹṣin ọba ò jẹ́ kó pẹ́.
Àṣẹ.
Ṣe wà ń tìrìkì.
Kábíyèsí. Ṣé ẹ rí bọ́n ṣe ń ròyìn ìlú yìí tó ń ròyìn yín, inú mi dùn sí gan.
Yọ̀dà fún ọ.
Bẹ́ẹ̀ sì ti ṣe mọ̀ pé èèyàn ò lè wà kó nílé bàbá kó má nílé ìyá.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí ìlú wa yìí, ìlú àgbéríire yìí, ìlú tèmi náà ni.
Kò làákàyè.
Yọ̀dà fún ọ.
Òun ló wá jẹ́ kí n ronú wípé mo tẹ̀fẹ̀ wá dá àwọn iléeṣẹ́ ńláńlá ńlẹ̀ sínú ìlú yìí. Ṣé wá rí bọ́n ṣe ń mú mi káàkiri? Gbogbo ibi tó fi hàn mí ló wù mí pátápátá. Ṣé wá rí gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ bí mi, iléeṣẹ́ ńlá mo fẹ́ wá dá sílẹ̀ nínú ìlú yìí. Àwọn ọ̀dọ́ ìlú yìí wọ́n á ríṣẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀
Àwọn tí wọ́n ti dàgbà jù tán yìí ní apá tán lè ṣiṣẹ́, àwọn náà ríṣẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn ìyá wa náà, àwọn nǹkan kan wà náà díẹ̀díẹ̀ táwọn náà lè ṣe. Òun mo ṣe fẹ́ wá dá iléeṣẹ́ ńlẹ̀. Ṣé wá rí bí ìkejì, iléeṣẹ́ náà máa fi ṣe. Ṣé wá rí ẹlẹ́kẹta, ilé ìwòsàn ńlá, hospital ńlá mo fẹ́ dálẹ̀ ńbẹ̀ ní sínú ìlú yìí.
Ẹ́
Kábíyèsí.
àbó rí nǹkan báyìí.
èmi la ò níyọ̀ sí.
Ẹ wá ní bínú torí pé èmi ò tiẹ̀ mọ̀ pé mẹ́ta. Ìmúra ẹyọ kan mo mú wá tẹ́lẹ̀. Àmọ́ bí wọ́n ṣe wá ń fi àwọn ilẹ̀ yẹn hàn mí lẹ́yọ kọ̀ọ̀kan. Ah! Mo ní ilé tẹ̀ wá báyìí. Gbogbo ẹ̀ náà ni màá ṣiṣẹ́ lé lórí.
Kódà.
Gbàrà tí n bá ti débi tí mo wà lọ́hùn, màá fi owó náà ránṣẹ́. Bóyá sàkáǹtì àbí sàkáǹtì yín.
Yóò yí ọ.
Ajíṣebí ní yọ̀dà fún ọ, dìde ńlẹ̀ bẹ́ẹ̀ tiẹ̀ rí. Ẹ ṣòrí, inú mi mọ̀ dùn gan-an wà Ajíṣefínní, pàápàá jùlọ sórí yàtọ̀ sí àwọn iléeṣẹ́ tó máa mú dàgbàsókè báyìí, ó tún sọ̀rọ̀ ilé ìwòsàn.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Wo bóyá ló tì í ju bí oṣù 2 lọ tí mo kọ lẹ́tà sáwọn ìjọba pé ibi táwọn èèyàn wá ń lọ fún ìwòsàn ó jìnnà, pé a fẹ́
Ah! Ilé ìwòsàn.
ilé ìwòsàn nínú ìlú wa. Ẹ wá wòṣẹ́ báyìí, yóò dáa fún ọ bó o ṣe ń lù ní ọmọ ọdún.
Àṣẹ kábíyèsí.
O tún wá rò ó, o tún gbégbẹ̀mù wá.
Àṣẹ kábíyèsí. Kábíyèsí o.
Ẹ ó dà, bó o bá ṣe fẹ́ náà ni, tí ẹyọ kan sí méjì tó kù, bó o bá ṣe fẹ́ sẹ̀ǹdẹ̀ ni, tó bá ní chẹ́ẹ̀kì ni, tó bá tún wá báyìí kó jẹ́ pé o tún rù wá báyìí ni,
Okay.
Lódìdí.
kò sí bó o ṣe gbé wá tí bá gbé bá gbé báyìí.
Wèrè wo ni? Wèrè wo nìyẹn?
Àwọn fámìlì
Ìwọ tún ni. Ah, hey, dákun ṣé wọ́n.
àwọn ìyá aláìyá ẹ ní wèrè, àjọ wèrè lójú ẹ.
Yálà ìyá mi. Dákun ṣé wọ́n rán ẹ sí mi ni? Ṣé wọ́n rán ẹ sí mo ní mi ò ṣe na by force? Ah, kí ni gan? Ah, ó dẹ̀ dẹ̀yìn lẹ́yìn mi. Kí ló dé gan? Ah, mọ́mí ẹ̀ ṣàyẹ̀jọ́ o.
Hey!
Àwọn ní oyè ní o.
Angelina.
Ó lóun fẹ́ fẹ́ ìyàwó mi dẹ̀ ní mi ò lè fẹ́. Ẹ́ ah ah ah.
Ṣé dandan wá ni téèyàn bá sọ pé ò ṣe nǹkan mọ́? Ṣé túláàsì ni?
Èmi ní o.
Angelina Jolie sọ pé òun ò lè fẹ́ wa o.
Abẹ́rẹ́ rí nǹkan àgbànídàrẹ́ gò.
Kate Winslet sọ pé òun ò lè fẹ́ wa o.
Abẹ́rẹ́ Jennifer Lopez.
Àwọn idiot ni o. Àwọn idiot ni o. Wọ́n náà fẹ́ fẹ́yàwó. Bọ́dà ní mi ò lè fẹ́ wọn, ṣé dandan fi fẹ́yàwó ni mọ́ mi? Ẹ́.
A ó ṣòro fún fámìlì yìí o. Àwọn ẹgbẹ́ yẹn dà, àwọn ẹgbẹ́ yẹn dà. A ó ṣòro fún fámìlì yìí o.
Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe?
Ẹ ya wèrè ní ìyá
Ṣé ẹ bá sọ pé ò ṣe nǹkan mọ́?
Yé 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 yé
Yé mama.
Yé yé yé.
Yé ya wèrè.
Mama bọ́ síta, kí ló ṣe?
Kúlẹ̀.
Ọ̀gbẹ́ni. Mama. Yes, yes. Mama, wo sọ bí, ojú mi. Corporate mi ò lágbà ń lé o. Kí ni mo sọ fún ẹ? Mo mọ bó ṣe ń ṣèyàn, mo lágbà ń lé o.
So ẹ bá ṣe nọ́mbà. Ẹ wá gbọ́ o. From now, n tí ò yé yín kó máa yé yín báyìí o. Oyè wọlé, ọmọ Ọ̀túnba, ó pọ̀ létí, ó wúwo lọ́wọ́.
Ẹ máa sọ pé ó tóbi. Sọ pé ó tóbi.
Ó tóbi, ó tóbi.
Ọ̀túnba bì kan kò sẹ́gbẹ́ ọba bòmí o. Ọ̀túnba àgbèrè kò sẹ́gbẹ́ ọba bòmí. Ó ti yé yín.
Kí ló ń ṣẹlẹ̀?
Òṣèré tó ń bọ̀.
Ìwọ lolùkọ́ yà wọ́n àbí? Ìwọ lolùkọ́ yà wọ́n.
Lie down, lie down.
Ìwọ lolùkọ́ yà wọ́n.
Lie down.
Ìwọ lolùkọ́ yà wọ́n, ó já wèrè ni.
Kí ló ń wó lò?
Ta ló pè tiẹ̀ sí?
Oya, ṣo fẹ́ nà ni? Ṣo fẹ́ nà ni? Sáré ojú bolẹ̀.
It's okay, it's okay, it's okay. Ó ti tó.
Ẹ ti gbọ́ rí fẹ́.
Ẹ já lọ. Orò láti ṣe fún yín yẹn. Ìtọ́ bá tún bí da nínú yín, ìtọ́ bá bí da nínú yín, kó tún pè wá ní wèrè tàbí kó wù wá ọ kó wò wá bí ẹni tí ò lọ́gbọ́n lórí. A máa ṣòro fún yín, orò gangan.
Màmá súnmọ́ ìjọ. Kí ló ń ṣe é gan-an?
Guys, ẹ já lọ.
Adé o ti lọ sí o.
Eléyìí ò dáa. Oyè, oyè, oyè.
Ayé fẹ́ bá ogun fẹ́ pẹ́.
Alágojú
Wà ọ̀pọ̀ tó wọ́n ní gbogbo wèrè náà. Èmi ò kó yẹn jẹ o. Ọ̀pọ̀ kí wà lọ fúnra ẹni èèyàn ìwọ ní gbogbo wèrè gan-an.
Àlàyé ojú àwọn tí o, ọmọ ilé kí
Ọ̀gbẹ́ni bá a lọ jọ. Orí ẹ̀ yí ni. Àní kó bá a lẹ̀ kó fi. Wà abojú ẹ̀jẹ̀ oṣó. Kí ló ṣe ẹ́ sìn?
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ rẹ̀.
Kí ló ṣe ẹ̀ gan-an?
Olórí burúkú eléyìí. Eléyìí bá kọ, ó kàn ẹ mọ àwọn tó máa ń gbé sọ́lẹ̀ yẹn ni, ó kàn gbọ́ wọlé wa. Ọ̀rọ̀ tí mo fẹ́ gbé lélẹ̀ gbé, mo fẹ́ ayé bẹ́ẹ̀.
Ìyá rẹ̀ mọ́tò fún mi ni.
Wà ní ọ̀gbẹ́ni ọ̀pọ̀ kí. Èmi ò kó gbogbo ọwọ́ yẹn jẹ o. Torí pé ó jẹ́ ti tèmi nínà, bíbẹ̀ kan máa ti kí nọ́ọ̀sì gábọ̀ ẹ̀ lójú, èwo ní gbogbo wèrè gan-an. Wọ́n ṣe máa ń sọ fún mi nípa bó ṣe máa ń ṣe nìyẹn. Àbí ṣọ́pàá ọmọ ẹni.
Ẹ máa ṣe àmà tuale, ẹ fọkàn balẹ̀. Iṣẹ́ yé tó bá pé iṣẹ́ yé ni ẹ lè máa ṣe tó ń ṣe yẹn. Ọ̀pọ̀ kí o ti pẹ́ o ti máa ń ṣe ọmọ Ìjẹ̀bú rèmi wá o. Èyí ẹ wá yẹn wò mọ́ ìfẹ́lẹ́ níjẹ̀bù ṣì máa pa ẹ̀ kó bá tó dánrú ẹ̀ wò. Èyí ẹ wá yẹn.
Ìjẹ̀bú.
So ejù wa lọ.
Ọ̀pọ̀ kí níjẹta mò ń wẹ̀ òun fojú pe àwọn èrò inú gáràjì, àmọ́ èmi ò fẹ́ sàn kankan pé kán wá sí di mọ́tò ẹ̀. Tèmi bá dá tèmi sí lọ́jọ́ ẹ̀, ó máa le jù bẹ́ẹ̀ lọ. Ó rí pé mi ò sọ̀rọ̀ látẹ̀kan lọ take time.
Ó túmọ̀ sí pé bó ṣe máa ń ṣe nìyẹn. Ok, last one lélẹ́yìí, but kó tó kúrò níbàyìí tó bá ti lọ wá 25,000 naira wá, mọ́tò ẹ̀yẹn ò ní kúrò mẹ́, máa ní kán jó gbogbo táyà ẹsẹ̀ mọ́tò mọ́ ẹ nìyẹn ni. Ó yẹ ń sìn.
Bẹ́ẹ̀ni, Àṣẹ ti gun.
bó ṣe wà nìyẹn.
Kébì sọ ok alága mi jẹ́ ògbé mi jẹ́ ògbé.
Ọ̀pọ̀ kí nǹkan tí ṣáà máa nu sọ yẹn orí kò ṣe kiri owó yẹn kò lọ kó wa kó má jẹ́ bí ká máa jó táyà bẹ́ẹ̀ yẹn máa yá dí o.
Bàbá bẹ̀ ìyẹn tó fò ó pọ̀.
Kúrò wájú mi aláyé.
Ó pọ̀.
Kúrò wájú mi, kúrò wájú mi Ọlọ́run. Tó bá yẹ pé kò ń ṣe ẹwà náà, ṣé ọ̀pọ̀ kì í ṣó fẹ́ máa gbé mi sẹ́gbẹ̀ẹ́ ara ẹni.
Bàbá.
Alájà, ẹ má jẹ́ kí n tẹ̀ ẹ́. Bọ̀bọ̀ ẹ ti ń wù jù. Ìjẹta mò ń wò, àmọ́ kò mọ̀ pé mò ń wò ó. Tí mo bá fẹ́ dà sí ọ̀fun, màá ní káwọn bọ́ọ̀sì lọ bá a lọ́dọ̀.
Àti
Aláyé bó ṣe máa ṣe ní ara ajé mo lè wà mẹ́rin mo lè
ọmọ ọ̀sẹ̀ tó bá next time sí yẹn, ọmọ ọ̀sẹ̀ máa ṣẹ́jú sí ẹ, máa ṣẹ́jú sí ẹ, máa ní kó sáyé fún ní blow, kó fún jẹ́lẹ̀ ọkàn.
Ok, ẹ̀yẹ iná ti fún mi, máa fún ní báyìí. Ah, wọn bí ló máa rí kú èmi kẹ.
Kó fún jẹ́lẹ̀ ọkàn.
Ẹ̀gbọ́n ṣé mi tí mo kọ́lé ńlá tán tí mo fẹ́ lò gbà yí pẹ́pẹ́pẹ́ ni ó mọ̀ báwọn aṣíwájú ta gọ̀ǹgọ̀, ṣùgbọ́n mọ́ tí ò bá lórí
Bébí gẹ́gẹ́ bí mo sọ fún ẹ, bá mi sọ fún mọ́mì. Àkáǹtì yẹn na domiciliary account. Tí ìbá dé lọ yanjú àwọn kan yẹn lákáǹtì yẹn, mi ò lè ever ṣe nǹkan kan lórí ẹ̀.
mọ́tò àlàyé lélẹ̀ ọ̀pá entertainment ọ̀gá kan.
So bá mi sọ fún wọn, tó bá di màá bá wọn ṣe owó yẹn kán jọ torí tọlọ́run. Ṣé o ti gbọ́?
Ọ̀gá mi nọ́mbà wá ọ̀pá entertainment, ọ̀pá entertainment ìjọba òkè ó wálẹ̀ òfòró nọ́mbà wá
Bó ṣe máa rí ni màá ṣe owó yẹn sẹ́yìn. Aláyé. Ìjọba, kí ló ṣẹlẹ̀?
ọ̀fẹ́ ló bá dé. Bàbá àgbàlagbà wọn bí ìyá èèyàn.
Àlàyé, kí ló happen? Kí ló ń bọ̀?
Mo wà pẹ̀lú yín ọ̀gá mi, bàbá mi ọ̀pá entertainment, mo ti wà ẹ́ ti pẹ́ bá mi.
Kí ló ṣẹlẹ̀? Ṣé mo sọnù ni?
Tuale mo lè sọnù, iṣẹ́ orin lèmi máa ń kọ, orin ni máa ń kọ.
Irú orin wo ló ń kọ? Ṣé fújì ni wọ́n kọ ni àbí jùjú àbí fujicologist ni?
Bàbá mi, mo ń kọ fújì, mo dẹ̀ tún kọ hip hop.
Ìyẹn lọ fà gan.
Méjèèjì mo ń ṣe bàbá mi.
Ó dà, ìyàwó mi ní Àdùkẹ́ ní bá mi forin kí nǹkan tí ẹ mọ bó ṣe ń lọ náà.
Àdùkẹ́ ìyàwó ọ̀gá mi, Àdùkẹ́ mi bèbí aya ọ̀pá. Ọ̀pá entertainment tí ń wá gá ti pẹ́. Àdùkẹ́ mi bèbí yóò ṣeun, orí ẹ ló jẹ́ ń rí ọ̀gá mi ọ̀pá. Ọ̀pá entertainment, ọ̀pá entertainment tí mo ti ń wá ká. Ẹ rí ní olórí gidi mo rí, tẹ́ bá ti rọ́kọ̀ gidi Yẹ̀sù fún ẹráyà gidi.
Ẹ wò ó, ṣé ẹ ti tẹ àwọn ọmọ yín nínú dáadáa? Ṣé ẹ ti tẹ̀ wọ́n nú?
Kábíyèsí àti tẹ̀wọ́n nínú.
Ẹ ta ló wá gbowó? Ta ló jẹ́wọ́ nu wọn?
Ẹ kábíyèsí, ní tèmi o, èmi ò mọ nǹkan kan nípa owó yẹn, mi mọ tàwọn tó kù, èmi ò mọ nǹkan kan pa, mi mọ bówó ṣe rìn o.
Kò mọ bó ṣe jẹ́ ló sọ yẹn.
Shut up! Kó gbé gbogbo ẹnu sọ. Let me tell you, owó ìlú ni o, kì í ṣe personal money mi. Tí ẹ bá jẹ́wọ́, bóyá ẹ̀yin ìyá lẹ gbé tàbí ẹ̀yin ọmọ, tí ẹ bá jẹ́wọ́ máa fi alálẹ̀ lóyún máa fi ṣépè fún yín.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ẹ wo kábíyèsí, mi ò èèyàn lè wà kó má kókó nígi lóko kó má mèso ẹ̀ náà. Adéyẹmí ò lè mú pẹ́ẹ̀nì èèyàn látán ká tó má wàá sọ owó òlu. Ẹ wo bóyá káwọn alálẹ̀ fúnra ara wọn wá owó yìí.
Sọmọ mi ló máa gbowó ni.
Èmi ò mọ̀, kò yé mi o.
Kábíyèsí, ọmọ mi ò gbowó o. Kò sówó lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ sówó lọ́wọ́ ti tèmi náà. Kò gbowó, kò mọ̀ nípa owó yìí.
Ẹ wò ó, gbogbo ẹ mo ti gbọ́, ẹ má fi nù mí mo mọ̀ jẹ.
Owó kábíyèsí.
Ẹ wá gbọ́, mo mọ̀ pé àti jẹ́wọ́ yín ó máa difficult there. But let me tell you this. I want you guys to listen and listen good. Ṣé rí ohun tí adìyẹ tó fi ń ṣu tí ò fi ń tọ̀ kó kàn máa ṣu lásán, máa jẹ́ kẹ́ ẹ mọ̀, máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Kò sẹ́ni tó gbàdúrà láti lose ọmọ tàbí láti lose ìyàwó ẹ̀. Àmọ́ tí ẹ bá fẹ́ dójú tì mí, kó jẹ́ pé nínú ààfin yìí kàn gbé kọ́mọ́nà owó wá kẹ̀dẹ̀ gbé kẹ́ wá dójú tì mí níwájú ìlú, máa ṣe ohun tí ó yẹ kí n ṣe, máa jọ yín lójú débi wípé ara yín àkọ́. Shut up! Ọmọ ẹni kò tẹnu, don't say who who and you shut up! Afojú yín rí màbò.
Ẹ díẹ̀ díẹ̀ kábíyèsí.
Ẹ wá, kí ni gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn? Àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni o. Ẹ wá sọ pẹ́pẹ́sẹ́ o, ọmọ yín ò mọ kankan pa. Ẹjọ́, ṣé mi ni mo gbowó ni?
Ẹ jọ jàre.
Ṣé mi ni mo gbowó ni? Ẹ wo, ẹ ṣọ́ra inú ààfin yìí o.
Ẹ wo, ẹ jẹ́ kẹlẹ́gbẹ́mẹgbẹ́, mo fọlọ́ ọ̀bẹ yín ni. Ọmọ ẹlẹ́fọ̀ọ́ oníhò ẹlẹ́fọ̀ọ́ òun ṣẹ̀fọ́ orí àtàn. Ṣé ara ń fún yín ni? Ibi tó wo kábíyèsí bá wà, kábíyèsí máa rí àwọn alálẹ̀ àdá ìhòdẹ kẹlòmíì tó ya wèrè dànù nínú ààfin. Mo lémi ni mo lọ ọmọ mi, kò lè ṣe nǹkan, mi ò mọ tàwọn tó kù.
Tó bá máa yà kó yà ni.
Kó yá.
Tó bá máa yà ni kó yà ni because mi ò mọ problem nínú àfihàn ẹ̀dẹ̀ máa rọjò máa.
Bẹ́ẹ̀ ni kó yá wèrè.
Àǹtí mi, ó dẹ̀ yé wa o. Gbé wúrí òru.
Jẹ́ kí n sọ fún ẹ, jẹ́ kí n sọ fún ẹ. Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Àdìgbò ọjọ́.
Òjijì gbéwìrì,
Adéyẹmí, Adéyẹmí,
gbéwìrì, àpàjá
Olórí,
Adéyẹmí, ẹ mélòó ni mo pè ẹ́?
olórí mò ń dá yín. Ẹ̀mẹ́ta ni.
Jọ, etí ẹ tó ní kí ló fi ń gbọ́?
Ọ̀rọ̀ ni.
Ṣé ọ̀rọ̀ ni? Ọ̀rọ̀ ló fi ń gbọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ọ̀rọ̀ ló ń fetí ẹ gbọ́, tán dẹ̀ sọ pé ọ̀rọ̀ lọmọ ilé tí ń jẹ láti èní lọ, jẹ́ kí èní jẹ́ first and the last tó máa dá sí ọ̀rọ̀ nínú ààfin.
Torí kí ni?
Nítorí pé mi ni mo bí ẹni. Pé bóyá kábíyèsí ni o àbí anybody láàfin, mi fẹ́ kó dá sí ọ̀rọ̀ anybody mọ́. Má sọ mí dàgàn alẹ́. Ológun náà kò dẹ̀ kí n ṣeré etí odò. Má fi tiẹ̀ kó bá mi. Fẹ́mi àti olórí àgbà sílẹ̀. Ẹ jẹ́ kájọ máa bá yí bí ajá tó forí gbé tapólì. Mo fọlọ́ǹbẹ, má dá sọ̀rọ̀ náà àfihàn mọ́.
Olórí kò lè work.
Jọ ń torí kí ni o?
Kí n má sọ̀rọ̀ nínú ilé bàbá mi.
Inú ilé bàbá tiẹ̀.
Ah, inú ilé bàbá tèmi ni.
Inú ilé ọkọ tèmi lèmi ti ń sọ fún ẹ ipe kó o má sọ̀rọ̀ inú ilé bàbá tiẹ̀, inú ilé ọkọ tèmi, tèmi ò dẹ̀ fẹ́ mú ọwọ́ òfo lọ nínú ilé yẹn. Just listen sí nǹkan tí mo fẹ́ sọ yìí. Ṣé orí olórí àgbà àti ọmọ ẹ̀ Adélànkẹ́ àbí kí ló ń pè? Mo fi Elédùmarè bẹ́ẹ̀, mi ò fẹ́ wàhálà wọn o. Fi adé mi dé mi lórí. Ṣó ti yẹ? Ṣó ní gbogbo eléyìí tó ń ṣe yẹn kò bá mi o. Nǹkan tó mú mi ranjú tí mo ranjú ranjú bí ojú gbéwèrè gbéwèrè ìwọ ni o. Torí wọ́n ló sòdí mi mọ́lẹ̀ bí. Má jẹ́ kí nǹkan sọ mí dàgà alẹ́. Mo fi Elédùmarè bẹ́ẹ̀ ni.
Olórí, ẹ tiẹ̀ jọ kí ẹ jẹ́ kí n sọ tẹnu mi ná. Bẹ́ẹ̀ ni.
Kí sọ tẹnu ẹ? Jọ, kí ló fẹ́ wí o?
Èmi kọ́ ni mo gbówó yìí.
Èmi mo mọ̀ pé wọ́n kọ́ ló gbé. O ti sọ fún kábíyèsí pé wọ́n kọ́ ló gbowó, pé èèyàn kì í nígi lóko kó mọ́ mèso ẹ̀. Mo sọ fún wọn lẹ́ẹ̀kan. Adéyẹmí ò fẹ́ máa gbómi lẹ́nu. Bóyá kí n kúkú fi ibi tó gbà wáyé kí n fi hàn ẹ́.
Kò sí, kò ní ìgbé àyìrò rárá.
Ẹ jẹ́ kí n túrùn ẹ̀ kí kúkú mọ nǹkan tó fẹ́ fi ṣe mí kó fẹ́ pa mí.
Adélànkẹ́, Adélànkẹ́, jọ mo fẹ́ bẹ̀ ẹ́ ni o.
Olórí, mú dá yín lóhùn.
Ṣé kìí ṣe pé o mọ̀ nípa ọ̀rọ̀ owó yìí tí kábíyèsí ń wá?
Olórí, bẹ́ẹ̀ ṣe ń bi mí léèrè ni mò ń sọ fún yín pé kẹ́ ẹ kọ́kọ́ gbàgbé lórí ọ̀rọ̀ owó yẹn because owó yẹn ti rìn jìnnà.
Ẹ́
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wo, ẹ kú làbọ̀.
ṣó mọ̀ ń pa ẹ ni?
Olórí, ẹ kúrò lórí yẹn. Ìyẹn gan kọ́ ni nǹkan tó tiẹ̀ dé bá mi báyìí o.
Ẹ kí ló dé báyìí o?
Ẹ wo, mo fẹ́ kẹ́ bá mi kìlọ̀ fún olórí kékeré àti ọmọ ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ẹ bá mi kìlọ̀ fún wọn because tí wọ́n bá jáwọ́ ní ọ̀rọ̀ mi, nǹkan tí máa ṣe fún wọn, wàláì tàláì, nǹkan tí máa ṣe fún wọn, ara wọn á kọ̀.
Kí ló fẹ́ ṣe fún wọn o?
Ẹ má wọrí, iṣẹ́ tèmi ṣàbẹ̀yìn òun ni kẹ́ bá mi jẹ́. Ẹ bá mi wọ̀n olórí, ẹ bá mi kìlọ̀ fún gan, kẹ́dẹ̀ kìlọ̀ fún ọmọ ẹ̀. Ẹ kìlọ̀ fún wọn, kán ra fi mí lẹ̀, kán fi mí lẹ̀ sáyé ara mi.
Adélànkẹ́, kí là ń wí, kí là ń sọ? À ń wíru, ò ń wíru. Ọ̀rọ̀ olórí kékeré àti ọmọ ẹ̀. Mo ń bẹ́ sọ̀rọ̀ pé sọ mọ̀ nípa owó ni. Ó ń sọ fún mi pé owó ti rìn jìnnà. Adélànkẹ́, ó mọ̀ nípa owó yìí.
Olórí, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn past tense ni o. Past tense nìyẹn o, ìyẹn ò rá mi rárá o, ìyẹn ò kàn mí o. Olórí ní kẹ́ bá mi kìlọ̀ fún àti Adéyẹmí kó jẹ́ kó rí ẹ̀ pé because igi mú jìnnà sórí gan. Ẹ máa wò yẹn kó máa fọwọ́ sórí fún mi. Yẹn náà sọ pé ẹ kinní kan àwọn ọmọ kan tọ́mọ wọn lè ṣe. Ẹ bá mi kìlọ̀ fún gan o. Ẹ bá mi kìlọ̀ fún ọmọ kan tí mò ń sọ o.
Adélànkẹ́, hey, ó mọ̀ nípa ọ̀rọ̀ owó yìí.
Àpàjá o, òjijì gbéwìrì, gbéwìrì.
Kí ló dé gan? Irú kàtìkàtì wo lélẹ̀ sójú yín fọ́ ni? Ṣé máa láàárín mi táwọn tẹrọ̀fọ̀ sí mi lára? Kí ló dé?
Èmi lójú mi fọ́.
Come again.
Mi ì bá yín wí.
Èmi lójú mi fọ́.
Ẹ̀yin kọ́ ni mò ń bá sọ̀rọ̀. Mo kú ọ. Ẹ̀yin kọ́ mò ń bá sọ̀rọ̀.
Èmi lójú mi fọ́.
Láíláí ojú yóò lè fọ́.
Ẹ dúró. Ó yẹ kó ti máa gbọ́ náà.
Pé kí ni?
Ọ̀túnba bìkan tó jọba bòmí lọ.
Kò sọ bẹ́ẹ̀.
Ọba ìsọ̀rọ̀ olókè tí sápò.
Wọ́n sọ̀rọ̀.
Ṣọmọ ẹni tó wà wájú ẹ̀?
Mo mọ̀ wọ́n mi.
Ṣọmọ bóyá jẹ́?
Ó máa ró létí ẹ, wàá ti máa sọ kí ni, wàá ti máa gbọ́, wàá ti máa sọ kí ni.
Ẹ fi mi sílẹ̀ o. Ẹ fi mi sílẹ̀ o.
Súnlẹ̀ ìjọ.
Kí ló ṣẹlẹ̀?
Mo ní kó kúnlẹ̀.
Ó ṣe máa ní kó kúnlẹ̀, kí ló ṣẹlẹ̀? What happened?
Ẹ kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Bàbá ẹ ṣe. Bàbá ẹ calm down. Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ lọ wú lọ wú lọ. Ẹ lọ wú kẹ̀ ẹ kí ló ṣẹlẹ̀? Ìṣẹ̀lẹ̀ jà.
Kúnlẹ̀ fún kí ni? Ó ṣe máa ní kó kúnlẹ̀. Jọ́tún lọ́wọ́ ta ni ẹ̀.
Ọmọ wa ló pa ilé yìí o. Ọmọ wa ló pa ilé yìí o. Èmi ò kọ́, èmi ò gbàgbọ́. Èmi ò gbàgbọ́. Ọmọ wa ló pa ilé yìí o. Ọmọ wa ló pa ilé yìí o.
Ẹ calm down.
Máa wojú ẹ o. Mi ò láti wojú wèrè yìí o. Kí ló ṣe ẹ yá wèrè ni?
Ṣé ọkọ ìyá wèrè ni? Ó ṣe máa nà. Ta ni ẹ, kí ló ṣẹlẹ̀ ọgàn?
Ọyá ọmọ yẹn tẹ̀sí mi lọ. Ọmọ wa yẹn tún mi lọ. Kọjá ní bá tó yẹn fún wọn. Ọyá ọmọ wa tún mi lọ.
Ṣọmọ bọ́ yẹn jẹ́? Oye. Wo sọ ní bàtí bá gbá etí fún ìyá ẹ̀ máa darúgbó. Tí bá gbá etí fún ìyá ẹ̀ máa darúgbó ẹ̀.
Kí ló fẹ́?
Ayé
Adéyẹmí jẹ́ lọ. Adéyẹmí ẹ jẹ́ lọ. Ìwọ, let's go. Can you imagine? Ẹ fi wọ́n sílẹ̀, jẹ́ kó máa lọ. Ẹ jẹ́ kó máa lọ. Ẹ jẹ́ kó máa lọ.
Àpàjá o, òjijì.
Can you imagine?
Gbéwìrì.
Irú nonsense wo nìyẹn?
Gbéwìrì. Àpàjá o.
Bẹ́ẹ̀ ni bàbá olóyè.
Lóyè wọlé tèmi nìkan náà.
Oyè wọlé yín ni o.
Ó wá lù ọ́.
Bàbá ó lù mí.
Ọ òṣìṣẹ́ lẹ́sẹ̀ kankan.
Ìṣẹ́ wọn lẹ́sẹ̀ kankan o.
Jẹ́ bí ọ lè rè béèrè.
Bẹ́ẹ̀ ni bàbá.
Toróyè wọlé olóńgìní tèmi náà ṣèwé rí kó tó di nǹkan àmúsọ́lé. Wọ́n gbé èmi náà wà lógún òde, mo burú o. Àmọ́ oyè wọlé mọ irú tí máa jẹ.
Ohun tó tún jọ mí lójú, wọ́n tún wá bá àwọn ọmọ ọba, wọ́n tún bá wọn jà lórí tèmi.
Sọrí oyè wọlé. Lóòótọ́ olóńgìní náà ṣèwé rí, àmọ́ tèmi ò tó bá wọn.
Olóyè.
Ìsìn láti rí rọ́ọ̀rí òtù, bóyá lóòótọ́ ló nà, bóyá kò nà ọ́ mọ̀. Ìwà lọ mọ́ ní lójú sí.
Ẹ jọ̀ọ́, mi ti gbé dọ́dọ̀.
Èyí tèmi ṣe ń gbèmí ṣèwé ò tó bá wọn. Kí n má máa sọ̀tàn lójú ọmọ yìí ni ẹ̀gbọ́n bàbá rẹ̀ ṣe jù yín lọ. Ṣé bójú agbo lẹ̀gbọ́n bàbá rẹ̀ ti polórin jọ sí?
Olóyè.
Ẹ wo lolóyè, dákun oyè wọlé. Àbáwo ni nǹkan? Ọ̀rìn sèmi lọ́jọ́. Ọmọ dáadáa, ọmọ tó jọ bàbá rẹ̀. Ọ̀rìn dákun, ọmọ dáadáa yóò dáa fún yín. Àdúrà yóò dé, ẹ máa gbádùn lọ́ńdọ́rọ́.
Lè dáná la bá lọ, àdẹ́gbàdúrà ojoojúmọ́ pé
Oh my God.
Lẹ́yìn kábíyèsí ńlẹ̀ yìí, olóyè ọ̀tún ló tún kù. Kò sí ń tọ̀ ọ̀hún.
Lórí àdìtọ̀, lórí lórí lórí, money oh mama,
money money money. Bàbá, sẹ́rí mi tẹ́ ìwé, mo fẹ́ parọ́ kan fún yín. Ní inú ìlú wa yìí o, Ọ̀túnba tí kì í ṣẹgbẹ́ ọba bòmí.
Kì í ṣẹgbẹ́ ọba bòmí.
Ìdí nìyẹn tèmi fi máa ń kí wọn bíi kábíyèsí torí pé mo mọ̀ pé ọba ni wọ́n.
Kò sẹ́ni tó tó wọn lù.
Àwa gan fúnra wa tó wá ṣe kí ni àtúwọ́n àjẹ ayé ọlọ́ba.
Torí ọmọ ọba ni wá.
Oyè wọlé, ẹnìkan parọ́ mọ́ ọ. Mo ní ahùn oyè wọlé tèmi kì í ṣàdédé báyẹn jà téèyàn bá tẹ̀ ń rù mọ́lẹ̀. Ẹni bá ti tọ́ ká ń rù mọ́lẹ̀ ń wá bínú ejò. Ó wá ní ọ̀sẹ̀gbá o, ọ̀sàwò o, ọba tí ò wá fẹ́ èké ìwọ náà wọlé wá pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀. Tí ọ̀dọ́ mọ̀ yìí mọ̀. Ó kúnlẹ̀ yìí. Mo wí àbí mo lóye wọlé òde mọ́.
Ẹ dákẹ́.
Mi ò rí rí.
Ǹjẹ́ ọ̀rọ̀ ojú rẹ?
Wàá lóòrí lórí ìjòkó lórí ìkúnlẹ̀ àbí. Tìmẹ́yìn lẹ̀ṣẹ̀ tó mi sí mi lára nísìn, abẹ́malẹ́rìí mi, tẹ́tún bá àwọn ọmọ ọba jà torí tèmi.
Lójú àlá àbí lójú
Ń ṣe lójú àlá kankan tó ṣẹlẹ̀ náà nísìn náà ní tó ìpẹ́.
Jóbi léèrè o.
No, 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 olóyè ní sùúrù. Ṣé ọmọ yìí, ṣé òun ló ń parọ́ àbí ọmọ yìí ló ń parọ́ ń sìn?
Ọmọ adájọ́.
Mi sóríire, ayé rẹ̀ máa bàjẹ́.
Àmín, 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 àmín o Jésù.
Sóríire o, á sóríire, má ṣe pé fún mi. Ṣé bẹ́ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ni?
Òun ló múnú bí i, ṣé bí wọ́n ṣe máa ń nàka ságbàlagbà nìyẹn? You are too rude.
Ó gọ̀.
Kí ló ń ṣe ẹ́? Bóyá wọ́n sọ pé ó sọ pé mo mọ̀ ẹ́, mo tomi sí ẹ lára. Ṣé lójú àlá ni àbójú ayé àbójú oorun?
Ìṣẹ́jú mélòó ní sí tẹ́ ẹ tomi sí mi lára?
Ṣé kò pọ̀ ọmọ yìí ní mental problem? Are you suffering from insanity?
Kò sí ọ̀rọ̀ tó ṣe mí, mo ti rí yín lónìí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta.
Ayé òkè ta lórí. Kí ló tó wá ń ṣe bí wèrè? Kí ló tó ń ṣe bí asínwín? Kí ló tó ń ṣe bí ẹni tó láwọn ọpọlọ?
Ẹni tó bá ní kó ọ̀nà mi lónìí kó. Ará ògùn ló máa pa.
Ogun máa pa. Ogun máa pa. Ogun máa pa.
Èpèlè mi ò fẹ́.
Ogun jóná o. Ẹni sùn
Èpèlè mi ò fẹ́. Èpèlè mi ò fẹ́. Oyè wọlé.
Ọmọ olóyè. Ọmọ olóyè. Ẹni sùn o. Ẹni sùn.
Oyè wọlé fílẹ̀. Oyè wọlé fílẹ̀. Oyè wọlé wọ́n gbà lẹ́sẹ̀ o. Wọ́n gbà lẹ́sẹ̀ o. Wọ́n gbà lẹ́sẹ̀ o. Oyè wọlé gbà lẹ́sẹ̀ o. Wọ́n gbà lẹ́sẹ̀ o.
Ẹ wáyé yín lóde. Ẹ wáyé yín lóde.
Wọ́n gbà lẹ́sẹ̀ o. Ogún kankan ò ní pa ọ́. Ogún kankan ò ní pa ọ́.
Ó bẹ lára yín rẹ̀kà àti John Cena. Ẹ sì bọ́ sínú iṣẹ́ bá ń sè. Ó yá. Can you see me? I continue. Mi ò sọ fún
Ìwọ ló fi wèyí jọ.
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, ẹni ò gbọ́ ṣe ra rẹ̀. Àwíwíwí olóògbọ́ àfọ̀fọ̀fọ̀ olóòní gbọ́lọ́wọ́ bá jẹun yóò tán. A máa wá
Kábíyèsí o, kábíyèsí o, àfiyèsí o, àfiyèsí o,
Ẹgbẹ́ra ńlẹ̀, ẹgbẹ́ra ńlẹ̀, ẹgbẹ́ra ńlẹ̀.
gbéwìrì àpàjá
Ọ̀tún.
Kábíyèsí o.
o
Ìyálóde.
Kábíyèsí o.
Balógun. Lisa. Lukosi.
kábíyèsí, àfiyèsí o, àfiyèsí o.
Ìyálọ́jà. Ojú yín mọ̀ pé ẹsẹ̀ tún pèlè. Ẹ mo lérò pé mi ò rántí pé mo pè wá pé bóyá a nípàdé ìlú. Bá a sì nípàdé ìlú náà, ẹsẹ̀ yín ò pé báyìí. Ṣé ò wá sí báyìí?
Kábíyèsí o, kàdé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ìrùkẹ̀rẹ̀ ó pẹ́ kárin kése kábíyèsí.
Àṣẹ.
Ẹ lásìkò tá a wà yìí. Ọ̀rọ̀ agogo gan ò lóje láàmọ́. Àmọ́ àgbábọ̀ kábíyèsí, wọ́n lóró hàn òró hàn, òròmọdé ò ṣeé fi wẹ́fọ̀ọ́. Gẹ́gẹ́ bí ìṣe wa lọ́dọọdún kábíyèsí, àwa rí i pé ayẹyẹ ọdún wa súnmọ́. Àwọn olóyè wa foríkorí kábíyèsí pé áá kábíyèsí ò jẹ́ bẹ́ẹ̀, áá kò sí bí ó ṣe burú. Àmọ́ ò ní díẹ̀ ń sálẹ̀ rẹ̀ làwa ní ká wá bá yín pé a ti retí náà pé bẹ́ẹ̀ ṣe é ṣe ni kábíyèsí o, kábíyèsí, kábíyèsí.
Kábíyèsí, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. A rí pẹ́ o. Ọ̀rọ̀ tí bàbá olóyè ọ̀tún sọ ni pé ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ owó ní tòun bá sílé o kán mọ́ dámọ̀ràn lẹ́yìn o. Ọdún ìlú wa ló kújọ́ mélòó kan ẹ̀. Àwa wò pé owó là á sì ná, owó là á lò. Ẹ wò kábíyèsí, ńṣe mo ń yẹ kíní orí aago mi wò sá pé ẹ̀yin ọmọ ẹ bá ń wò sówó débẹ̀ wọn á ní òsín kankan bẹ̀. Bá a ṣe ní àwa bá ẹnu kábíyèsí pé àìrí nǹkan kan o, ọjọ́ ọdún sì ti súnmọ́.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí o.
Kábíyèsí, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa, kẹ́mi yín ó gùn. Ẹbẹ́yìn àgbà náà lẹ́bọ̀, ẹlógiri tó bá súnmọ́ ni ńlá fẹ̀yìn tì. Àṣeélẹ̀ sì ni àbọ̀ wá bá àti afẹ́ntì ń tokó bọ̀ tó yàfin ọba tó jẹun. Ẹni tí wọ́n sọ́lẹ̀ náà ni ó bẹ́ẹ̀ ń bẹ́ ò bẹ́ẹ̀ ń bẹ́.
Ó jẹ́ kókó ń tá a bá wà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tọ́tún oyè sọ. Èèyàn ké wa ní ògbọ́n, ta ni òṣàìmọ̀ wípé dìndìnrín ìṣògbìfọ̀ Ọlọ́run. Ó jẹ́ ń tá a fi léwájú. A sì tún gbọ́ fìrìfìrì pé ajíṣefínní òun náà gbé ẹrù kan wá fáwọn àlú náà la wá sọ wípé tó bàbá dami sérí oyè ó lè dẹ́sẹ̀ o.
Ẹ ṣé, ẹ kú làákàyè.
Kábíyèsí o.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ mí lénìí kó tó dànù? Èmi náà mọ̀ pé ọdún ń bọ̀, ẹ ó sì ní bá a ṣe ń ṣe. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo yín ni mo ní account details yín lọ́wọ́. Ẹ fọkàn balẹ̀, máa fowó síbẹ̀. Kàbíyèsí o.
Ẹ pẹ́ fún wa, ọjọ́ yóò dalẹ̀ o, nǹkan ò ní sẹ́mi yín, àní wáyé tì.
Kábíyèsí. Àṣẹ, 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 àṣẹ.
Ń wọ́n sọ fún kábíyèsí ọ̀jẹ̀ bẹ́ẹ̀.
A sọ̀rọ̀ sẹ́yìn tí kábíyèsí. Ìyálóde
Olóyè ọ̀tún, èmi rèé o,
ń bọ̀ ń bọ̀ àwọn aládẹ́ẹ̀dẹ́.
àtọjú.
Èyí tí ń bẹ ń lé òsè dáwọn ẹ̀dùn kí gbogbo wa mójútó báyìí. Torọ́rọ̀ tí Lukosi sọ, mo gbọ́ ni èmi ò gbà. Àti wá gbọ́ pé gbéwìrì wọlé kábíyèsí kí wọ́n sì kí wọ́n gbówó òlú kan gbé lọ. Ẹ̀sọ́ ń bẹ nínú ààfin wọn ò gbé. Àwọn nǹkan góòlù tàn olórí wọn ò gbé.
Tọ́jà ti kábíyèsí gan.
Ó wá já sí pówó òlú nìkan náà wá rí gbé ẹ mọ̀jà tara wa. Kábíyèsí fẹ́ fọ̀gẹ̀dẹ̀ ọmọ ẹ̀nẹ̀kú alẹ́ bu ni. Àwa ni ẹja ṣe làákàyè. Àtòrẹ́ mi ò gbà. Ẹja ṣe làákàyè pé n tó lè bá fi wà fín kó ló yí òmọ́ ṣàfihàn nù.
Àmọ́ pé yóò wá wọnú ààfin, yóò wá gbowó òlú, wọn ò gbowó kábíyèsí, wọn ò gbé tó lórí. Ẹ má jẹun fọ́gẹ̀dẹ̀ òmìnir kó alẹ́ bu, èmi ò faramọ́, wọn ò gbà.
Olóyè ọ̀tún.
Mo wà pẹ̀lú rẹ̀.
Gbogbo tá à ń wí ẹ mọ̀mọ̀ jẹ́ abára wa jiyàn. Irọ́ ní bẹ́ẹ̀ ń di àlọ́. À ń ṣe wọnú ààfin tó gbowó òlù. Owó kábíyèsí náà gbé Lukosi ọ̀gbọ́ dáadáa.
Ọ̀sẹ̀ làákàyè.
Lukosi àgboyè mọ̀ ní ọ̀ ọmọ ti pẹ́ nínú oyè. Bàgbàlagbà bá mọ̀ sí láńgbáláńgbá wọn a máa fọwọ́ láǹgbàgbàrú wọn lẹ́yìn ọrùn. Tó o bá lọ sọ ohun tó rí. Torí tí ń bẹ́ ńlẹ̀ yìí kí kábíyèsí ọ̀sá ti wówó jáde ni. Kí láti dára wa láàmú sí ná? Kábíyèsí sọ fún wa wípé òun ó sẹ́ndì owó sí a, ń láàrò owó náà aago wa.
Ságbàlagbà ara mi àmọ́ àfàárọ̀ ọjọ́ lágbàlagbà. Ní tí mo rí pẹ̀lú ojú mi méjèèjì báyìí.
Ẹ wò ó, ṣé ẹ ti tẹ àwọn ọmọ yín nínú dáadáa? Ṣé ẹ ti tẹ̀ wọ́n nú?
Kábíyèsí àti tẹ̀ wọ́n nínú.
Ẹ ta ló wá gbowó? Ta ló jẹ́wọ́ nu wọn?
Ẹ kábíyèsí, ní tèmi o, èmi ò mọ nǹkan kan nípa owó yẹn, mi ò mọ tàwọn tó kù, èmi ò mọ nǹkan kan pa, èmi ò mọ bówó ṣe rìn o.
Ọ̀tún.
Oúnjẹ ọ.
Ọ̀rọ̀ ẹ̀ mọ̀ ti jòótọ́. A mọ̀ ti pọ̀ ọ̀rọ̀ ẹ̀ ní ọ̀wẹ́, ọmọ ti láàárọ̀ nù.
Ẹ wá já bára wa sòótọ́ ọ̀rọ̀. Gbogbo ala ti gbọ́n tó lú kò sí wí. Àmọ́ ẹja sọnù ká má bàa sọnù. Àwọn olórí kábíyèsí ní dúkìá ńlé tó yẹ wọn kó, wọn ò kó. Kábíyèsí gangan òun náà ní nǹkan ẹ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ti wá jẹ́ pé owó òlú náà gbé.
Gbogbo bí bá wà wò kábíyèsí kò ti rówó tíya.
Yóò dáa fún ọ.
Ó sì ti fọkàn wa balẹ̀. Ó lóun ó fún wa lówó pààrọ̀ owó, owó là ń retí. Ẹ já mọ̀ wògbà tí ó wà lóun ò fún wa lówó mọ́.
Àbí bàbá àkó nǹkan ẹ̀ṣọ́ olórí ta. Bàbá àta nǹkan ààfin síbi kówó jáde fáwa yẹn.
Mo tí mo tiẹ̀ wá rò ní tèmi pé èrò tí ń bẹ láàfin pọ̀, ọmọ ọba méjì, olórí méjì, àwọn ẹ̀ṣọ́ gbogbo wọn náà kún bẹ̀. Bó o lólè ó ṣe wá lórí láyà tí ó wọnú ààfin, dájúdájú olè ń bẹ láàfin. Ṣùgbọ́n èmi dájú pé o ọba ti ní àfọkànbalẹ̀, ó lágbọ̀ gbọ̀ngàn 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 náà ní ẹja máa retí.
Bàbá wò lè fìlú ìgan yáwó.
Ogun kill your papa. You dey whine. This one dey whine me o. Confirm, confirm. Ẹ̀mi ò wà. Wàá ṣe. Guys, movement! Àpájá kan kì í rìnrìn àjò. Move it, let's go! Move it! Bá dẹ̀ fi ẹ̀dá, ẹ bá ti lọ́jọ́ sí gbogbo ọlọ́pàá, bá gbọ́dọ̀ wá pààyà ẹ̀ ni.
15 million.
Ẹ jẹ́ ká gbà báyìí náà o.
Just imagine. Ó gbé ẹ̀pà sùn, ká tó máa jí lówùrọ̀, ó ti dọ̀rọ̀ bọ̀, ó ti sanra.
Ee, tó bá jẹ́ mi ni.
Sáré kàbàkàbà.
Ẹ̀yin guys, ẹ̀yin guys, ẹ̀yin guys, ẹ calm down. Ṣeré ni ó yẹ ká fi ṣe fàájì ni. Ká enjoy ara wa dáadáa. Torí pé operation ta lọ fún ó wá successful. Kò tiẹ̀ fún wa ní stress rárá rárá.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró náà, you girls. Ṣé ẹ notice pé inú mi ò dùn látàárọ̀ ni?
Why?
For real, bọ̀bọ́ yẹn wrong information ló fún wa. Àbí? Because kì í ṣe exact amount tó nípa máa bá níbẹ̀ la bá, and ẹ̀dẹ̀ wo gbogbo wa náà á pọ̀. So báwo la ṣe fẹ́ pín? Me understand for real.
Mafia, why tó ṣe máa ń sọ̀rọ̀ bí ìgbà tí ọ̀pọ̀ ọmọdé ni ẹni díje? O kì í sọ ọmọdé náà. Gbogbo wa láti mọ̀ pé tó bá jẹ́ 100, a máa pín ní 50-50. Gbà tí ò dẹ̀ ti pé yẹn, a máa ṣe ní 30-70 nìyẹn náà.
Why did you think like that? Kí ló ṣe é? Kí ló yẹ tó máa ronú bẹ́ẹ̀ náà? Why did you think like that?
Bẹ́ẹ̀ni tí ò lọ́pọlọ.
I don't know. Kí ló ṣe ronú bẹ́ẹ̀? Ah ah!
Jesus! Ọ̀gbẹ́ni má lọ nǹkan yẹn. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn o. Ó yẹn ò ṣe kí ni kò complete. So ẹ jẹ́ ká ṣe kí ni ká pín ní 30-70. Kí kálukú kó ṣe kí ni kó be happy. Bẹ́ẹ̀ ṣe wà yìí o. Ẹ wò mí, èmi fẹ́ gbórí wọn club lálẹ́ yìí.
No, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ṣẹ̀rí, nǹkan tẹ́ ẹ̀ ń sọ tó bá ní pé ká ṣe, Ó mọ dàbí gbà tó yẹ pé a kò fi ojú olóore wa fi gúngi ni.
Exactly, kò make sense now. Mo like o máa ń sòtọ́ ọ̀rọ̀ tiẹ̀. Olórí wa ni bọ̀bọ́ yìí now. Ẹni tó ń fún wa níṣẹ́. Kò make sense ká fojú olórí ká fi gúngi now. Ó sì lè fún wa níṣẹ́ mi lọ́la now. Ẹ ráwọn ọmọ mi jù.
Ẹ̀yin girls, ẹ̀wẹ̀ fi argument sílẹ̀, ṣé àwọn kéèmí lọkọ̀ gbogbo yín? Ẹ yẹ ká ṣayé ká jubilé lórí ẹ̀. Ọ̀dà.
Ó yá nà bẹ́ẹ̀ ó yá ṣáàbì jẹ ṣáàbì jẹ wàá ṣe gbàtẹ̀ gbàtẹ̀.
Ẹ̀yin ọmọ mi
Aṣíwájú.
Kábíyèsí.
Ẹgbẹ́ra ńlẹ̀, ẹgbẹ́ra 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 sọ.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Aṣíwájú. Jókòó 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 jókòó. Ìwọ mo rí.
Ah, kábíyèsí, iṣẹ́ ọ̀gbọ̀nsẹ̀ wọn fi rán yàn. Wọ́n ní kí n yọjú sí yín ni.
Ó yà mí lẹ́nu nítorí pé mo mọ̀ pé gbogbo ìgbà tìbí yẹn ìyẹn máa ń wọlé sí àkáǹtì.
Kábíyèsí, dandan nìyẹn, dandan nìyẹn, dandan nìyẹn.
Then àwọn gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ àwọn ọmọ tó wá rọ́wárì bó o ṣe wá jẹ́ pé wọ́n ló wá wáyé, ìyẹn ló wá jọ mí lójú.
Kábíyèsí, kábíyèsí, ó ṣe kókó, ṣe pàtàkì o.
Ṣé ò sí?
Lórí ọ̀rọ̀ fẹ́ ṣe bàbá yìí náà ló gbé mi wá. Mo wá rí i pé ọ̀rọ̀ ìgbọ̀nsẹ̀ wọn fi ń rán ọmọdé, torí ẹ̀ ló jẹ́ kí n wá fúnra mi, kábíyèsí.
Ọ àkúpalẹ̀mọ́ ọdún àyàbò fún gbogbo wa.
Òun ló jẹ́ kí n wá fúnra mi, kábíyèsí. Àmín Ọlọ́run, àmín. So lórí ọ̀rọ̀ festival wa, mo ti ṣètò olórin látÈkó, Ìbàdàn àti nílùú wa ń bí báyìí tó máa wá kọrin fún ní gbàgede.
Really?
Bẹ́ẹ̀ ni sà, kábíyèsí.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Kò tó wá tọ́ síbẹ̀ kábíyèsí. Mo ti sọ pé kó kó màlúù mẹ́ta wá fún kábíyèsí.
A ti ra màálù ààfin tẹ́lẹ̀, èwo tún ní màálù fàáfin?
Màálù fáwọn àlejò yín tó ń bọ̀ ní kábíyèsí. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ẹ kò sí ẹ ń pọ̀ jù, kò ń pọ̀ jù.
Mo dẹ̀ tún lórí ètò àwọn ìlú, mo tún ṣètò màálù mẹ́rin fún àwọn aráàlú káwọn náà tún lè fi ṣeré ní gbàgede àwọn ìlú náà kán tó fi yẹn.
Mo ṣe bí mẹ́ta tó sọ nísìn.
Owó tí o àtàwọn àlejò yín tó ń bọ̀ ni. Ojú ò gbọ́dọ̀ tí kábíyèsí mi, ojú ò gbọ́dọ̀ tí.
Yóò dà fún ọ.
Àṣẹ Èdùmàrè, àṣẹ, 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 àṣẹ.
Àwọn alálẹ̀ ìlú yìí wà pẹ̀lú rẹ. Bó o ṣe ń lù ní ọmọdún.
So lórí ọ̀rọ̀ ti bí náà, màá send ẹ̀ sákàǹtì.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Kábíyèsí sà, kábíyèsí.
Mo mọ̀ pé èèyàn ò ní gbẹ̀yìn.
Kò gbọ́dọ̀ gbẹ́yìn kábíyèsí, kò gbọ́dọ̀ gbẹ́yìn kábíyèsí, kábíyèsí,
Ẹ ò dà bẹ́ẹ̀. Ṣe bí tó bá jẹ́ wípé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ nílùú bí wọ́n ṣe ń ṣe náà ṣe ń ṣe ni, ṣé bí gbogbo a máa dùn yùn gbà, gbogbo nǹkan á dẹ̀ máa lọ déédéé.
kábíyèsí, kábíyèsí,
Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wa ò fẹ́ ṣe é ṣe.
kábíyèsí,
Kò dàbí ìgbà kan mọ́ bí ayé àtijọ́ tó jẹ́ pé tí èèyàn bá wà lọ́dọ̀ àsìkò yẹn ní léegun èèyàn máa ń kàn láti ṣiṣẹ́.
kábíyèsí,
Ẹ jù tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run máa wà pẹ̀lú ẹ.
kábíyèsí. Àmín,
Ẹ ò ní ṣìṣe o, ṣìjẹ.
Àṣẹ.
àṣẹ.
Àṣẹ. Àṣẹ.
Ó mà ṣe o. Ìwọ tó pera rẹ ní inspector. Ordinary àwọn ọmọ olè kéékèèké tó ń dàgbòrò láàmú ẹ lè dá wọn mú. In fact, ó mà ṣe fún yín o. So ẹ̀yin lẹ́rìí láti bà rẹ́kọ̀dù mi jẹ́ àbí? Sẹ́mi ọdún tí mo lò kó tó di pé mo dé ipò tí mo wà yìí. Ah, Ọlọ́run ò ní fún yín ṣe. Ọlọ́run ò ní fún yín ṣe. Hey. Ok. Ṣé wàá rí nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé mo fẹ́ ní 24 hours. Mo fẹ́ rí àwọn ọmọ yẹn lọ́fíìsì mi báyìí. Ṣé ẹ gbọ́?
Yes, sir.
Get out, jọ.
I'm just follow, sir.
Orí nǹkan, àwọn ọlọ́pàá náà nìyẹn.
Àpàjá o, òjijì gbéwìrì gbéwìrì. Àpàjá o, òjijì gbéwìrì gbéwìrì. Orí mi má jẹ́ ìṣẹ̀ṣẹ̀ gbé, ìṣẹ̀dá mi má padà lẹ́yìn mi, ẹlẹ́dàá mi wá ṣègbè lẹ́yìn mi o. Àpàjá o, òjijì gbéwìrì gbéwìrì. Àpàjá o, òjijì gbéwìrì gbéwìrì.
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, ẹni ò gbọ́ ṣe ra rẹ̀. Àwíwíwí olóògbọ́ àfọ̀fọ̀fọ̀ olóòní olówó bá jẹun yóò tán. A máa wá bẹ́kùn bẹ́kùn kiri. Àpàjá o, òjijì gbéwìrì gbéwìrì. Àpàjá o, òjijì gbéwìrì gbéwìrì. Ìyá tí bàbá sọ ò gbọ́, bọ́mọdé bá pé kú àdájẹ́. Bọ́mọdé bá pẹja àdájẹ́, tó bá pààrọ̀ gidigba. Ó máa gbé wá káwọn òbí rẹ̀ mọ́lẹ̀. Ọ̀rọ̀ yìí o kò máa yẹ nìkankan. Àpàjá o, òjijì gbéwìrì gbéwìrì. Àpàjá o, òjijì gbéwìrì gbéwìrì. Ẹni bá ti ṣẹ̀ ajẹ́rẹ́ ṣẹ̀ ó bá ṣe bẹ̀rù.
Ẹ mà tiẹ̀ láyà kan. Ẹ láyà o. Àṣé iwájú mi nìkan lẹ ti máa ń ṣe kúbẹ́kúbẹ́. Ẹ tún wá rí i pé mo wà láàfin. Mi ò jáde kúrò láàfin. Ẹ̀yin méjèèjì wá ń ṣe fatafata lókè. Ẹ ń pariwo síra yín. Abájọ àwọn ọmọ yín náà ti já fún yín jẹ. Bẹ́ẹ̀ ṣe ń ṣe kò jẹ́ káwọn ọmọ fúnra ara wọn gbọ́rọ̀ sí i lẹ́nu mọ́. Olúkálùkù wá ń ṣe tó wù. Ẹ wá gbọ́, ẹ láti yín méjèèjì sílẹ̀ o. Tí ẹ bá fẹ́ kí n fi orí adé ṣépè fẹ́ yín méjèèjì, tí ẹ bá fẹ́ kí n sọ ọ̀rọ̀ òdì sí yín láti wákàtí yìí lọ, ẹ lọ mọ bí ìrẹ́pọ̀ ṣe máa wà láàrin yín. Àìjẹ́ bẹ́ẹ̀, mo ti máa ṣe fún yín. Lẹ́yìn tí n bá ṣe tán, máa lé yín kúrò láàfin. Èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ wẹ̀ yín tẹ́ ń wò, tẹ́yìn wá ń wòrán, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ lọ yí padà. Àìjẹ́ bẹ́ẹ̀, mo ti máa ṣe àjọ yín lójú.
Àgbàyà játijàti ẹlẹ́nu bí ìdí ìgbín. Àgbà òṣì.
Ọmọdé èsì aláyàtẹlẹ kò tí mọ̀.
Àjọ kò mọ̀ mi. Ó sun ẹnìkan nílé. Máa fún ọ tó gbẹ bí ẹ̀bà náà yọ báyìí.
Wàá gbà nínú ilé.
Tí mo
Máa jẹ́ kó mọ̀ pé inú ilé ló bá mi.
ọ̀rí wèrè aláṣọ ni wèrè ọ̀dọ̀ mi ò wọ́n ọ̀dà ẹ̀ wá ni o.
Só ti gbọ́. Ó dáa.
Màá lù ẹbí fùfú jẹ́dẹ́.
Mo wà nílé fún.
Hello? Yeah, I will be there.
Àǹtí mi, àǹtí mi.
Orí mi máa jẹ́ ń ṣẹ̀ṣẹ̀ gbé, ìṣẹ̀dá mi máa padà lẹ́yìn mi, ẹlẹ́dàá mi wá ṣègbè
Má bẹ́ẹ̀ sọ̀rọ̀ later. Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló dé?
Mo ní ìdí assistant mi.
lẹ́yìn mi o. Àpàjá o, òjijì.
Assistance mi. Kí ni nǹkan tó fẹ́, kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi, mo ní ìdí change kan ni. Ẹ dẹ̀ mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta pẹ̀lú tó ń ṣẹlẹ̀ ní palace, mi ò lè dẹnu kọ bá kábíyèsí and then olórí náà ò wá òkè.
Jọ, ṣé mi wá ní Central Bank tó wà nílé tó bá nídìí owó lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ olórí náà?
Àǹtí mi, olórí náà ò lówó lọ́wọ́. Ẹ jọ̀ọ́, má bínú, ẹ jọ̀ọ́.
Tó bá dẹ̀ jẹ́ pé o fẹ́ bú mi, o fẹ́ máa sọ̀sọ́ kú sọ ni, ẹ fẹ́ máa tẹnu bọlẹ̀ ni, o mọ bó ṣe máa tẹnu bọlẹ̀, ó wá nídìí owó ní ìsìn, o mọ̀ pé èmi lẹ̀gbọ́n ẹ̀.
Àǹtí mi, ẹ má bínú, ẹ má bínú. My sister.
Èló ló need?
Tí n bá rí 100,000 tó bá dẹ̀ jù bẹ́ẹ̀ lọ, I appreciate.
Àròtọ́ Ọlọ́run mọ́ ẹ lára.
My sister.
Ṣé báǹkì ẹ náà ni kí n ṣe sí?
Báńkì yẹn náà ni.
A ní ro ti wá ẹ, a dẹ̀ ní ro tó lórí náà, a ṣe nǹkan tó yẹ ká ṣe.
Ẹ ṣé.
Mo ti send 150 sí ẹ. Later.
Àǹtí mi,
Ah, wọ̀lọ́hùn. Kí ni gbogbo eléyìí báyìí? Kí ló tún ṣẹlẹ̀? Mo ṣàdẹ̀ ti send owó sí ẹ.
ẹ má bínú, ẹ má bínú. Mo tún nídìí ọ̀rọ̀ kan fún yín. Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi mọ̀ bí mo ṣe fẹ́ gbé kalẹ̀ tí ò ní bí yín nínú.
Adéyẹmí, mò ń gbọ́ ẹ.
Àǹtí mi, eégún àtiró wọlé, ẹ̀yin àtiró jáde. Ṣé ẹ rí pọ̀rọ̀ méjèèjì jọra wọn?
Ìtumọ̀?
Àǹtí mi, níbo lẹ ti rówó tẹ send sí mi?
Ibo lèmi ti rówó tèmi fún ẹ?
Yes.
Kí ló ń try láti sọ gangan?
Àǹtí mi, ní tí mò ń try láti sọ ni pé ìrìn àjò tó ń ṣẹlẹ̀ nínú ilé, ẹ mọ̀ nípa ẹ̀.
Adéyẹmí, you must be stupid. You must be crazy. Orí ẹ ti gbálẹ̀, o ò gbádùn rárá.
No.
Ẹjọ́ ẹ̀kọ́ ṣé bí tó yẹ kó wá bá mi ni òkè wá wá sun. Can you imagine pé onídìí owó mo dẹ̀ fún ẹ lówó, wọ́n wá sọ pé èmi lèmi gbé owó?
Yes.
Jọ, kí ló fún ẹ ní assurance pé èmi ni mo gbowó tán sọ yẹn?
Second, lálẹ́ ọjọ́ yẹn, mo gbóòórùn pẹ́ fún yín.
Á jẹ́ pé o ti ya wèrè ni.
Mi ò yá nǹkan kan.
O ti ya wèrè. Kábíyèsí ò tí mọ̀ pé wèrè ti ń bá wa gbé ni. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ǹjọ́ kí ni wọ́n gan wádé bẹ́ẹ̀ tó fi sọ pé òun gbóhùn pẹ́? Á jẹ́ pé wọ́n gan ló lè. Wọ́n gan ló yẹ kó kù sórí ẹ̀ ti yí dànù.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, physical láàrin mi àti yín, ẹ jẹ́wọ́ fún mi pé ọwọ́ yín ló wà.
Pé kí ni? Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wá ló ti ya wèrè sẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Kábíyèsí ò kàn mọ̀ pé wèrè ló ń bá wa gbé ni. Tó bá yá nísìnyí wàá máa bugi jẹ. Tí bá yẹ pé o ti ya wèrè ni wọ́n sọ pé ìwọ gbóhùn ẹsẹ̀ tèmi, kí ni wọ́n náà ń ṣe ń bẹ̀? Ó lè ní ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ ni.
ajé mi ò lè bàjẹ́ àǹtí mi, owó yẹn ẹ wá bẹ́ẹ̀ ṣe máa dá padà sáàfin. Ẹ wá bẹ́ẹ̀ ṣe máa padà sáàfin.
Mo ṣe rí pé fool ni mí. I know what to do to you. Ṣé orí nígbà tí máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, nígbà tí máa bẹ̀rẹ̀ pẹ̀lú olórí abẹ́ sunkún, ìwọ ọ̀dẹ̀ bó.
You can't do anything to me.
Èmi ò lè ṣe nǹkan kò sí wàá ṣe wípé pé mò ń dúró, mo bá ẹ sọ̀rọ̀ ni, mo tún wá fún ẹ lówó.
Yes.
Sórí owó tí mo fún ẹ yẹn, tó máa bí ẹ̀dá má dáwó mi padà.
See, I have more than that.
You have more than that.
Torí ìsùn yẹn ló jẹ́ kí n pé ká ẹ fún mi lówó.
Má wọrí.
Ṣùgbọ́n kàn ṣe pé yòó láti mo fẹ́ fi kó mo mọ̀ ẹni.
I know how to deal with you. Kó sí lọ́jà rẹ. Oníyà.
Ọ̀tún,
Kábíyèsí o, kábíyèsí o,
ó yà ẹ́ lẹ́nu wípé mo ránṣẹ́ sí ẹ pẹ̀lú ìyàwó òye.
ó jọ ń lójú kábíyèsí.
Ó jọ ẹ lójú. Ẹjọ́ ọmọ yín Oyèwọlé ni mo fẹ́ fi sùn yín, ẹ̀yin méjèèjì. Ẹ kìlọ̀ fún Oyèwọlé gidi kó má dà lúrú mọ́ mi lórí.
Kábíyèsí o,
Nítorí pé eyín tájá fi ń bá ọmọ ẹ̀ ṣeré ló fi ń gé jẹ. Bàtà ẹ̀ ti ń ró pọnlápọnlá ju bó ṣe yẹ lọ.
kábíyèsí.
Kí Oyèwọlé kó máa da ìlú rú, kó máa káàkiri, kó máa lọ ra ọjà kó má sanwó, tàbí kó délé epo kó ta epo fún tán kó má fún wọn lówó.
Ah,
Níjọ́ wo ló gbọ́ pé èmi gangan tí mo jẹ́ kábíyèsí tí mo ṣerú ẹ̀, àbí kan lára àwọn ọmọ mi wọ́n dúró ẹ̀wọ̀n láṣà? Ẹ kìlọ̀ fún, ẹ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, gbàdúgbàdú àgbowó àgbàdo lọ́wọ́ ẹ̀ tí ò bá tó ọmọ ẹ bá ṣọ. Ẹ kìlọ̀ fún.
kábíyèsí ẹ jèbúrẹ́ dákun. Kábíyèsí ẹ jèbúrẹ́. Èyí ò yé wọlé, ọ̀rọ̀ lọ rí o.
Ṣó ti rí? Olóde lẹ́yìn sí i, àwí ń bí ẹ̀já wí, asán bẹ̀ ẹ̀já sọ, ṣé bọ́ọ̀ ló délẹ̀ yìí?
Èwo ló délẹ̀? Kì í ṣèfún rẹ ló jáde.
Ẹ jọ amúnibúni ẹran ìbíyẹ. Ẹ wo ọ̀rọ̀ yìí ò ṣe ọ̀rọ̀ bí o, ẹ̀já délé. Ẹ̀yin ẹ̀fọ́jú ọ̀tún, olówó ẹ̀fọ́jú òsì, ṣó wá dá bó ṣe ṣe mí? Kábíyèsí, ẹ jòkó rẹ. Bá sọ̀rọ̀, mo dé ń bá sọ̀rọ̀, mo ń bá sọ̀rọ̀, àbí mi ń bá sọ̀rọ̀, ẹ dẹ̀ ń wò ó.
Ìyàwó yẹn jókòó. Ọmọ fúnra ara ẹ̀ ṣe mọ̀ pé ẹ̀bí léèrè,
Kábíyèsí,
àbí ó ṣeé ṣe kó jẹ́ pé rọ́ ni mo pamọ́, àbáwọn tó rí tán wá fún mi ní details wọn mọ̀ tán rí, àbọ̀ mọ̀ tán sọ.
kábíyèsí ọ̀rọ̀ kábíyèsí, kábíyèsí ẹ jèbúrẹ́.
Oyèwọlé, ṣé àwọn accusations yìí ṣé òótọ́ ni àbírọ̀?
Èmi lọ fẹ́ wí ọ̀rọ̀ gidi wo níbẹ̀ lẹ́nu ọ̀mùtí.
Ẹ wò, ẹ bá ọmọ yín sọ̀rọ̀, ẹ wọ́n ọ̀nà gidigidi.
Kábíyèsí o, kábíyèsí o.
Ṣé bó ló délẹ̀? Àwí bí ẹ̀já wí, àwí náà ẹ̀já sọ. Ṣótán.
Èwo ni sọ́tán? Èwo ni sọ́tán? Ń dùn ọba délẹ̀ tán ní ó yọrí. Èwo ń yàtọ̀ irú ròǹbòrùn? Àbí mi ni tí Viking lọ fẹ́ sọ.
Ẹ ṣe bóun ló délẹ̀ yìí? Ẹ wo, ó ti dábàá ẹja lọ.
Ẹ ọjọ́ ìfun ẹ ló jájẹ, ìfúnnú ẹ ló jájẹ.
Kábíyèsí, ẹ dákun. Ẹ jọ̀ọ́ kábíyèsí. Ọmọdé ò kì í mórí jẹ kó wọ́ra lọ́wọ́. Kọ́ yọ ọmọ ọ̀sán tó ń kúkú ló bá ya ẹ̀mí. Ẹ má bínú kábíyèsí, ìyá wa, ẹ má bẹ kábíyèsí.
Kábíyèsí, ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú tán. Ó dá tẹ́ bá ń bínú báyìí, kí lẹ fẹ́ ká wá sí? Ẹ torí Ọlọ́run kábíyèsí.
Ẹ rí i pé ẹ̀yin méjèèjì ẹ̀ ní làákàyè bó ti wọlé ó kéré mọ́. Ṣó yẹ kó fẹ́ èèyàn jóyè àwòdì kó má lè gbádìí ẹ? Ẹ ṣé ọ̀rọ̀ dùn lẹ́nu ẹ̀? A ní sọ̀rọ̀ dùn lẹ́nu ẹ̀ rárá.
Kábíyèsí.
Àtiwọ́ òpònú kejì tí wọ́n ń bá Adéyẹmí bẹ̀bẹ̀, ṣó o ti bì yẹ́ ẹ̀ lẹ́rìí pé ń bó lọ́mọ ẹ ti rí bọ̀? Dá mi lóhùn. Èmi olórí ìlú, inú àkàtà mi ni irú nǹkan báyìí ti ń ṣẹlẹ̀. Ìtìjú ńlá ńlá ni. Ó yẹ kẹ́ ẹ wọnú yàrá yín, kẹ́yìn méjèèjì kẹ́ má lè jáde rárá. Nítorí pé àwọn obìnrin ìlú, ẹ̀yin náà wò gẹ́gẹ́ bí olórí. Ẹ wo báwọn ọmọ, ẹ wo ntọ́mọ yín, ẹ wo ntọ́mọ mi yà, ẹ wo ntádéyẹmí yà.
Kábíyèsí, ẹ má bínú, dákun.
Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹnikẹ́ni tó bá ṣẹ̀ sófin, dandan ni kó fojú balẹ̀ ẹjọ́. Ohun tí ilé ẹjọ́ bá dẹ̀ sọ.
Kábíyèsí!
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, ẹni ò gbọ́ ṣe ra rẹ̀.
Ìyàwó àwọn dára. Ẹ bá ń pe kábíyèsí, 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 ẹ dákun, ẹ ṣàánú, mo falálẹ̀ bẹ̀yìn.
Àwíwíwí olóògbọ́ àfọ̀fọ̀fọ̀ olóòní.
Ìyàwó ẹ bá mi kábíyèsí.
Olówó bá jẹun yóò
Mo mọ̀ dáná ilé ẹjọ́ bọ́ ni kí n ti bẹ̀rẹ̀.
wiri.
Ìyàwó ẹ ṣàánú.
Àpàjá o, òjijì gbéwiri gbéwiri.
Adéyẹmí, Adéyẹmí, níbo ló ń lọ lóru?
Olórí ẹ fi mí lẹ̀.
Ṣó fẹ́ kó bá mi ni?
Èwo lọ̀rọ̀ àkóbá ń bẹ̀?
Ibo ló wá lọ báyìí?
Mò ń jáde lọ tí mò ń lọ síbi tí ó ríran mi nìyẹn.
Lọ síbo ló ríran ẹ?
Ẹ kí ló dé?
Adéyẹmí, kí ló dé tó ṣe báyìí fún mi?
Báwo ni mò ń ṣe ní ṣe bẹ́ẹ̀?
Ewu oṣó ní nǹkan tá a gó sọ ni.
Tágo sọ kí ni? Kábíyèsí fi mí lẹ̀ sínú sẹ́ẹ̀lì. Ẹ wo gbogbo ara mi, ẹ wẹ̀ fún ẹ wo ẹ wo ẹ wo ara mi, ẹ wo ara mi, ẹ wo ara mi.
Ṣé nítorí kábíyèsí fi ẹ́ sílẹ̀ sínú sẹ́ẹ̀lì sí i, ìyẹn ni ò ní jẹ́ kó súnlé ló fi ń jáde lọ ní àkókò yìí?
Mi ò súnlé.
Ìwọ náà just listen to yourself. Ṣé nǹkan tó ṣe yẹn ṣó dáa?
Fún kí ni?
Kò fún kí ni àbí?
Kí ni mo ṣe tí ò dáa? Àbí kí ni mo tún ṣe lẹ́yìn àìdáa?
Ok, ó dáa náà, má bínú, jẹ́ ká wọlé, ilẹ̀ ti ṣú.
Wọlé bo. Èmi ń jáde lọ nìyẹn. Màá lọ sùn lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi tàbí kí n lọ lọ́dọ̀ ìsòtẹ̀.
Àwa wí tó ló ń lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ tàbí kó lọ lọ́ọ̀jì. Ìwọ ọmọ ọba, sọmọ ọba máa jagun bí ẹrú ni? Ó fẹ́ lọ sùn sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ kan pa ẹ́ fún mi kílẹ̀ tó mọ́.
Kò sẹ́ni tí ó pa ẹnìkan.
Mo fi Elédùmarè bẹ́ẹ̀ mọ̀ kó bá mi mọ̀ sọ mí dàgà alẹ́. Mo fọlọ́ọ̀mù ó yá.
Elédùà kọ́, Elédùmarè ni. Mò ń jáde lọ tèmi nìyẹn. Ìyẹn ẹni dé tán tán lé sí tán.
Àwa náà ti ń bọ̀, mo wà nílé bàbá olóyè ọ̀tún, àní pẹ́ débẹ̀ ẹ máa ń sọ lórí fíìlì ìdè wá. Òní ni ọdún ìlú wa, òní ni kọ̀dọ̀lá. Bàbá olóyè kan ti jáde ta.
Lisa, òní òye.
Òní ọ̀yẹ̀.
A máa wò sẹ́.
Àmàkù ọdún.
Lukosi náà ló ń bọ̀ lọ́ọ̀kan tó yọ lọ́ọ̀kan. Ẹ mọ ẹrú ẹ Lukosi, ẹ mọ wù ẹ̀sọ́ pé ẹ̀tún gbẹnu wọlé mọ́ kí gbogbo ọjọ́ kọ́ wọ́ọ̀rìn kájọ máa lọ lókù.
Wọ́n ní
Ohun tí mo fẹ́ ká ṣe ni pé tó bá ti yẹ òdòdó pẹ́ mọ́.
àmàkù ọdún òní.
Kí Lukosi ó rì fáàsì. Mo kí alọ́jà, mo kí gbogbo yín. Ẹyin mo jàdúrà àwọn ọgbà àkú àṣeyẹ àpéjú ṣe tẹ̀mí.
Olórí ọ̀kárẹ̀lẹ̀ ọkú ìtọ́jú ọ̀tún mọ́rọ́wọ́ rẹ lára rẹ̀.
Ni ọ́ òjòwú ni ọ́ òjòwú ni ọ́ ó yá ẹ máa jáde kájọ máa lọ báwọn.
Báyọ̀ kẹ́ súnmọ́ kì Báyọ̀ kẹ́ jáde, èmi ọmọ bá wọ́n máa bá bàbá olóyè bọ̀. Ẹ ṣeun. Láì lẹ́kọ́ bọ̀ lọ.
DPO.
Kábíyèsí.
Ǹjẹ́ mọ̀ pé ọ̀rọ̀ yìí yà mí lẹ́nu? Ah ah. Àwa náà ti dáyé ó ṣe díẹ̀. Mi ò gbọ́ nínú ìtàn tàbí kí n fojú rí wípé àwọn olè, àwọn adigunjalè, wọ́n dẹ̀ invade the palace láti wá jalè lójúmọmọ. Ah! DPO, mi ò ní parọ́, ó jọ mí lójú.
Kábíyèsí, ọwọ́ máa tẹ̀ wọ́n. Ẹ fọkàn balẹ̀ sà. Advantage àjọ̀dún tìlú ń ṣe ó ní wọ́n lò, wọ́n ti mọ̀ pé palace máa dá, kò dẹ̀ sí everybody ládùúgbò. But kábíyèsí, mo fi dá yín lójú pé gbogbo wọn pátápátá la máa sà.
Ah!
A gbọ́dọ̀ sà wọ́n ni, a máa sà wọ́n, kábíyèsí.
Ṣẹ̀rí, ó dùn mí wọnú ara o, nítorí pé gbogbo àwọn nǹkan mèremère, àwọn gold, oríṣiríṣi nǹkan mèremère, owó, everything ni wọ́n pack. Inú mi á dùn tẹ́ bá rí wọn mú, nítorí wípé nǹkan fi lélẹ̀ yìí, nǹkan tí ò dáa ni.
Ọwọ́ máa tẹ̀ wọ́n.
Á fún á boost confidence wọn wípé ó kò síbi táwọn ò ní lè wọ̀.
Kò lè ṣe é síbẹ̀, a máa mú wọn.
Wọ́n ti fi tí ò dáa lélẹ̀ o, ó dẹ̀ lè continue bẹ́ẹ̀.
Kò lè ṣe é síbẹ̀, a máa mú wọn, kábíyèsí.
DPO, mo trust yín.
A máa mú wọn, ẹ fọkàn balẹ̀.
Ọlọ́run á fún yín ṣe.
Àṣẹ,
Inú mi á dùn gan-an. Ọlọ́run á fún yín ṣe.
àṣẹ, àṣẹ kábíyèsí.
Thank you.
Kó má lẹ́ni lẹ́yìn.
Girls, mo fẹ́ kẹ́ wà tàláàdì gangan nínú
All right, boss.
bàbá yẹn ti ń bọ̀ gangan, àwọn náà dẹ̀ ń ṣe ilẹ̀ bọ̀ tó ẹ wà tàlá tó bá ti déwájú yín gan kò yé yín, wọ́n dẹ̀ lẹ́rú yẹn, wọ́n ló wà lórí ẹ̀ gan.
Wow.
Ṣé ìgbẹ́ báyìí kò sí wàhálà.
Standing by, boss. All right, boss. No wahala.
They don dey come.
Ajé.
Anybody wey do anyhow.
Ọlọ́run.
Wallahi, go collect.
Ajé ọ̀làtàlà.
Wallahi. Get down! Get down! Down! Get down! On your knees! On your knees!
You bury your head.
Kí ló ṣe é?
Your father. Come on, move it.
Ọmọlọ́mọ, ọmọlọ́mọ, ọmọlọ́mọ,
Ọkọ ẹsẹ̀
ọmọlọ́mọ, ọmọ fẹ́ pè. Ah, ti gbé fóònù mi lọ. Mo ń padà bọ̀ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, ah, èmi bá mi, èmi bá mi, mo fẹ́ pè, mo fẹ́ pè báyìí ooo, ọmọlọ́mọ.
Nǹkan tó ṣe yẹn ò make sense now. Ẹ wo, ẹ wo, ẹ wo, tábàrò tọrọ lẹ tábà bára wa sọ, à ń tọra wa ni o. Ọ̀gá ti sọ fún wa pé operation tá à ń lọ yẹn, a gbọ́dọ̀ shoot anybody. Wọ́n tó ṣe máa yìnbọn fún ọ̀bọ yẹn? Ó lè mọ̀ pé ìyẹn ló fún wa níṣẹ́, kò make sense.
Ẹ ò ṣe, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn o. Àwọn eléyìí tá lè ń sọ̀rọ̀ pẹ̀lú náà ti ṣe kí ni. Ó ti realize mistake ẹ̀. Èmi fi pé solution ló yẹ ká wà náà. Àbí babe, kí ló fi?
Àbí náà, kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Mo kọ̀ pìtì bọ̀bọ́ yẹn ni.
So ẹ̀yin babes, màtá yẹn ti dá, ó ti dá iná nìyẹn. So ẹ̀rí á kúrò lórí ẹ̀, so everything don go.
Okay, shoot yourself.
DPO, torí ọ̀rọ̀ àwọn girls arm robber yẹn mo fi wá. Mo tó dẹ̀ fa ni pé mi ò sí around because fúnra mi máa ń gbówó yẹn lọ sí bank fún ara mi. Imagine ₦300 million kàn dẹ̀ gbà just like that. Ẹ jọ̀ọ́ DPO, ẹ jọ̀ọ́, mi ò kọ́ yín níṣẹ́ yín o, but mo tún rọ̀ yín ní ẹ jọ̀ọ́ bá mi wá nǹkan ṣe sí. Kò easy, owó business là ń sọ̀rọ̀ pa ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ gbà mí.
Mrs. Ajíṣefínní,
DPO, mo ń gbọ́ yín.
ẹ fọkàn yín balẹ̀. Ọwọ́ máa tàwọn Gẹ̀ẹ́sì yẹn, ẹ má worry, a máa mú wọn. Bọ́ tó bá dijọ́ mi, Tẹ bá fi ní owó tó tó báyẹn nílé tẹ fẹ́ sèfù ẹ̀. Ìlú ti burú, ìlú le gan. Why tẹ́ ẹ lè pe báǹkì yín direct? Ẹ máa pe manager báǹkì yín, wọ́n dẹ̀ máa send àwọn securities yẹn. Wọ́n á máa wá gbé lọ́fíìsì yín. Ẹ náà ìwúrò nǹkan tó ṣẹlẹ̀ ǹjọ́ yẹn báyìí. Wẹ́ ẹ fọkàn balẹ̀, a máa mú wọn. Ṣẹ gbọ́n mà, a máa mú wọn. Tàbádẹ̀ ti mú wọn, èyí náà máa fojú yín rí wọn. Ṣẹ gbọ́n?
Alright, ẹ ṣé DPO, mo really appreciate, but ẹ jọ̀ọ́, ẹ tún gbà mí, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe bí iṣẹ́, bá mi mú lọ́kùnkúndùn, ẹ jọ̀ọ́, ẹ kó ká yín lára, ẹ jọ̀ọ́. Ẹ gbà mí, ẹ jọ̀ọ́.
Ẹ má worry, ẹ má worry, a máa mú wọn.
Ẹ ṣé o, mo really appreciate o.
Ẹ pẹ̀lẹ́. Báwo wà ní báyìí?
Tí ń bẹ́ẹ̀ better.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé
Ṣé kò ṣáàdùn yín mọ́?
kò dùn mí bí tẹ́lẹ̀ mọ́, ṣùgbọ́n ó ṣì ń dùn mí, dùn mí díẹ̀díẹ̀.
Oh, normal bó ṣe máa rí nìyẹn, but tó bá máa fi di ọ̀la, I'm sure ẹsẹ̀ yín á ti wà better jù báyìí lọ.
Ah, inú mi á dùn ọ̀hún, ẹ ṣé, ẹ ṣé gidi gan.
Yo, ẹ pẹ̀lẹ́. Yeah. Sister, ẹ kú tọ́jú o. Mo ń padà bọ̀ ṣá.
Kò sí wàhálà, àwọn máa retí yín.
Ẹ pẹ̀lẹ́ bọ̀dá mi, Ọlọ́run á fún lálàáfíà.
Báwo ni? Àmín, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ bọ̀dá mi. Kí wàá lè fẹ́ jẹ báyìí?
Oúnjẹ kẹ̀, ó kò ṣe mí sóúnjẹ jọ. Ó tẹ̀ náwó fún mi sí mi. Hello, Princess. Princess kò dá báyìí. Mo ti ń pè yín, ẹ dẹ̀ respond. The last time tẹ́ pick up, ẹni kí n má worry pé ẹ máa ṣòwò sí mi, mi ò dẹ̀ tí ì rí. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n wojú yín o. Ẹ mọ̀ pé tá bá fa gbùrùgbùrù á fa bò ó, ó yé yín o. Ok, mo ti gbọ́ yín, kò sí wàhálà. Ó ṣàyè yín.
Bọ̀dá mi, ta lẹ ń pè?
Àwọn tó jẹ mí lówó ní jàre. Wọ́n dẹ̀ fẹ́ sanwó yẹn, mi mọ nǹkan tó ṣe wọ́n. Sẹ́mi kò tiẹ̀ tètè jóná. Sẹ́yìn. Ah, ọ̀gá mi.
Ẹ pẹ̀lẹ́, báwo lára yín?
Fine, ọ̀gá mi, ẹ káàbọ̀ sir. Yes, sir. Yes. Báyìí ó ti ń get better, sir. Ẹ ṣé gidi gan. Àǹtí, ẹ káàsán.
Hey, keep quiet. You are very silly. Talanti ẹ, you must be silly. Ṣé ìwọ Akin, ìwọ lè ṣerú kan tó tó bẹ́ẹ̀ fún mi? Àṣírí ẹ ti tú, but wàá rí nǹkan tó jẹ́ òrírí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, idiot.
Bọ̀dá mi, kí ló ń ṣẹlẹ̀?
Sit down. Nurse, ó máa dáa fún ẹ. Sórí àwọn ọlọ́pàá àlóògùn information tẹ̀yìn aráàlú bá fún wa la máa ṣiṣẹ́ tọ̀ la máa get the criminal. This is one of the criminal.
Wo bá mi explain.
Daddy, kò ní kí n tún explain fún wọn. Tó bá ti dé police station, á máa yé wọn.
Mo dáràn.
Akin, mi mọ̀ pé ọmọ báyìí ni ẹ. Ṣé o rí gbogbo conversation òun ló ti wà lọ́wọ́ mi? Well, mi mọ̀ pé ọmọ ilẹ̀ network ń tẹ́ni fún. Policeman, please take action.
Wọ́n ti get mi.
Àṣírí ẹ ti tú. Bọ̀dá mi, kí ló ń ṣẹlẹ̀?
Jókòó.
Kò lè yẹ, wọ́n ti get wọ́n ti get me.
Sit down. Mr. Man, you are under arrest. Condition tó wáyé kò ní kó má jìyà ẹ̀ṣẹ̀. Officer.
Exclusive from NigerChoice.com.ng.
More music at nigerchoice.com.ng.
Ẹ gọ̀gọ̀ o, ẹ ò gbogbo yín stupid. Ẹ̀rọ ọmọọba tó wọlé ẹ̀ lókùn fẹ́ fà yàrá yàrá. Ẹ ṣe wọn sọ pé tí.
Èmi ìkà! Aláyé wà! Èmi ìkà! Wọ́n bí èmi ìkà
Ìyá ò lè jẹ fọ́! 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 Ìyá ò lè jẹ fọ́!
Ó lè dárò.
Ṣèmi!
Ó yà túbí náà.
Ìyá ọ̀nà ajé!
Ọmọ bá túbí náà.
Ṣé you dey whine me ni? You dey whine?
Only me.
You dey whine?
Only me. If I reason your matter.
Ọmọ rẹ.
If I reason your matter.
Ọmọ rẹ. Wo sojú mi. Ó sàrí mi ò kọ́lá mo sọ́mọ́ ọba náà.
Ní sùúrù, bàbá olóyè dà, bàbá olóyè nǹkan. Ní sùúrù tó dẹ̀ ń gbẹ̀bí owó jébè níbẹ̀ láti dé yìí.
Bàbá Bàbá olóyè.
Bàbá olóyè.
Ta ni Ta ni?
Bàbá olóyè.
Ta ló fẹ́ jálẹ̀kùn?
Bàbá olóyè ní sùúrù.
Ta ni? Ṣé kò sí?
Ó wà o.
Kí ló ṣẹlẹ̀?
Pàtí tá a lọ lánàá. Oyè wọlé ti yìnbọn pa èèyàn méjì ń bẹ́ẹ̀ o. Ọkùn fífín ni.
Oyè wọlé ti.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mi. Ah, mo gbé.
Ọlọ́pàá dẹ̀ ti kó wọn ti wà station.
Ah!
Ẹ ti pé bàbá olóyè síta.
Bàbá olóyè. Bàbá olóyè. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ má bọ̀, wọ́n ládé òun ti yìnbọn pa yìí. Ẹ gbà mí o, ayé mi.
Bàbá olóyè. Oyè wọlé ni o.
Oyè wọlé ni kí ni kí ló ṣe?
Bàbá olóyè, oyè wọlé pàtí tá a lọ lánàá. Oyè wọlé yìnbọn pa èèyàn méjì.
Ó ṣe wá yìnbọn pa.
Wọ́n dẹ̀ ti wà station. Ọlọ́pàá ti kó wọn ti wà station báyìí.
Àwọn mi sí ọ̀rọ̀ àwàdà ló ń sọ àbúrò.
Àwàdà kọ́ oyè wọlé ni o.
Àwàdà kọ́ leléyìí o.
Pààyàn méjì.
Kódà gbogbo wa gan-an.
Mo gbé bàbá olóyè.
Wọ́n ti pààyàn méjì.
Èèyàn méjì ló wọlé pa.
Wọ́n ti pààyàn méjì.
Mo dábọ̀ ọ̀rọ̀ yìí.
Ọlọ́pàá dẹ̀ ti kó wọn.
Bàbá olóyè wo kí la tún fẹ́ máa dúró ṣe bàbá olóyè kò sí kàtà.
Bàbá olóyè
Ó yìnbọn pààyàn méjì láti wọ́n ti wà lọ́sibítù, wọ́n ti wà ní wọ́n ti wà ní station báyìí.
Ẹ wo.
Àwọn ọlọ́pàá ti kó wọn.
Tó bá ṣe tán kó bá mi.
Àwọn méjèèjì ti kú.
Tó bá ṣe tán kó bá mi.
Ṣé ti rí mo sọ o?
Ọmọ ìdí bàbá ló kọjá.
Mo sọ o, bàbá olóyè mo sọ o. Mo dábọ̀ ọ̀rọ̀ yìí o. Ẹ ṣé ti rí sí ṣé ká tó yẹ wọlé?
Ọmọ yìí sì kó mi yọ́yọ́.
Ayé mi. Mo bọ̀, mo bọ̀, mo bọ̀.
Ìran mi ò yìnbọn pa àyàn nígbà tó yẹ wọlé ti fẹ́ jẹ́.
Àwíwíwí olóògbé olóònígbà olówó bá jẹun yóò tán. A máa wá bẹ́ẹ̀kún bẹ́ẹ̀kún kiri àpàjá o.
Àní ẹ dìde, ṣé ò sí?
Òjijì.
Kí ló ṣẹlẹ̀ ọ̀tún?
Lérí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí náà ni pẹ̀lú ọ̀rọ̀ oyè wọlé.
Ọmọ ẹ̀.
Ọ̀hún náà ní kábíyèsí. Ẹ̀yin náà sá mọ̀ pé kò ní wájú kò ní lẹ́yìn. Ológun náà kan ṣoṣo rẹ̀ ní rẹ́gẹ̀ẹ́. Kábíyèsí, ẹ̀yin náà sì mọ̀ pé ọmọ òde ìwòyí gèlégèlé ní máa gùn wọ́n. Ọjọ́ ayẹyẹ yẹ mọ̀ pé gbogbo wa náà là ń jó là ń yọ̀. Ń bínú mi dùn dé ń jọ́ táwọn wí kábíyèsí. Ẹ̀sìn ò lè kọsẹ̀ nínú mi.
Àmọ́ bó la ti wá láwàá ṣe, kábíyèsí ẹ dákun.
Ọ̀tún.
Ẹ jẹ̀bùrẹ́ kábíyèsí o.
Àwọn tí ọmọ ẹ pa wọ́n lọ́mọ, kí ni ká ṣe lórí ọ̀rọ̀ tí?
Kábíyèsí, torí rẹ náà lèmi àti ìyá Oyèwọlé fi wá pé ká wá dìrẹ́ bẹ̀ lọ́dọ̀ yín. Ẹ̀yin náà lẹ́nìkan ṣoṣo tẹ́ ẹ lè gbà á lẹ̀. Ẹ̀yin ni gbanigbani tí gbọmọ lọ́jọ́ ṣòro. Ẹ̀yin náà sì mọ̀ kó dé bá mi nu. Ẹ mọ̀ pé nínú gbogbo olóyè kábíyèsí, èmi náà ìfọwọ́ padà yín lójú kábíyèsí.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún.
Kábíyèsí.
Ṣé ọ̀rọ̀ ló ń sọ yìí ṣá?
Kábíyèsí o.
Ìwọ àgbàlagbà nílùú, olóyè nílùú ló ń sọ̀rọ̀ játijàti lẹ́nu báyìí.
Kábíyèsí o.
Kí n lọ bẹ́ẹ̀ pàrọwà fáwọn tọ́mọ ẹ pa. Àwa wí tán, o láwọn máa yé òde òní pé ibi tán bá yé dé nìyẹn. Àwọn ọmọ yẹn kọ́, ẹ̀yin òbí játijàti yìí ni, nítorí ohun tí ò yẹ kẹ́ ẹ fàyè gbà, ẹ fàyè gbà. Ṣé bí mo pè wọ àtìyàwó ẹ tí mo wọ́n ọ̀nà lórí ọmọ yìí? Àbí bí ò pè ẹ́?
Ẹ pè mí lóòótọ́ kábíyèsí.
Ẹ̀bẹ̀ ránù, ẹ̀bẹ̀ tí ò ní làákàyè, ẹ̀bẹ̀ òpònú. Ṣé wọ́n nìkan ló lóye ni? Gbogbo ìlú péjọ bàm, anáwó anára, tẹrú tọmọ inú gbogbo wa ń dùn. Ọmọ ẹ wá wò ṣùṣù nínú nǹkan ọ̀dùnnú, nínú nǹkan ayọ̀ bẹ́ẹ̀ lásìkò yẹn lọ́mọ ẹ wá lọ pààyàn lọ́jọ́ àjọ̀dún síbi àjọ̀dún tó wá da gbogbo àjọ̀dún rú. Ṣé kò yẹ kó jù tiẹ̀? Èwo olóyè nílùú, ọmọ ẹ ló wúrú wà bẹ́ẹ̀. Ó yẹ kójú tiẹ̀. Àmọ́ nítorí pé àtìyá àti bàbá yìí ẹ̀ ní tìjú, ó lọ fi kẹ́sẹ̀ lẹ́sẹ̀ lẹ fi ń wá bẹ̀bẹ̀. Sórí ohun tí mo lè ní kẹ́ ẹ ṣe, ó ní pé kẹ́ ẹ lọ gba lọ́ọ̀yà tó gbójú tó gbó kan, bóyá ó ṣeé ṣe tó bá defend ọmọ ẹ, èmi kọ́ ládájọ́ o. Àmọ́ wípé kí n wá bẹ́ẹ̀ pé ọlọ́pàá pé kán dojú ẹjọ́ ẹ bolẹ̀, mi ò ń ṣọba àyà, mi ò ń ṣọba kọba, mi ò ń ṣe ọba fárí apá kan dápá kan sí.
Kábíyèsí.
Mo dẹ̀ tún repeat ẹ̀ báyìí pé ìka tó bá ṣẹ̀ lọ́ba gé. Bẹ́ẹ̀ ṣe fẹ́ wọlé ni wọ́n ní kí wọ́n jẹun, wọ́n ti sẹ́ẹ̀dì dáínì fún mi.
Ẹni bá ti ṣẹ̀ ajẹ́rẹ́ ṣẹ̀ ó bá ṣe bẹ̀rù ṣóun la bọ́ mọ́. Wọ́n sọ fún ẹ ìwọ ló gbọ́ bá ṣe bẹ̀rù ṣóun la bímọ. Pàǹpara ẹ̀ ó lóun pàjá bá ṣe bẹ̀rù ṣóun la bímọ. Ṣé wá rí i pé ọ̀rọ̀ yìí ti bẹ̀yìn yọ bá ṣe bẹ̀rù ṣóun la bímọ. Ọ̀lẹ alápá máa ṣiṣẹ́ o bá ṣe bẹ̀rù ṣóun la bímọ. Ọjọ́ gbogbo ni tolè ọjọ́ kan ni tolóhùn. Bá ṣe bẹ̀rù ṣóun la bímọ. Bá ṣe bẹ̀rù ṣóun la bímọ. Bá ṣe bẹ̀rù ṣóun la bímọ.
Ìwọ náà wo bó ṣe ṣe ra ẹ báyìí. Fine girl like you. Ṣé bọ́n ṣe ṣojú ẹ̀ tán ṣe ṣe gbogbo ara ẹ̀ ṣó wà òkè fún wọn náà? Ta ló rán ẹ níṣẹ́? Ta ni bàbá àṣàlẹ̀ yín?
Ọlọ́pàá. Ókèé, òtẹ ló pè mí àbí? Dídìrín ló pè mí. Ah, ó fẹ́ mẹ́ni tó rán wa níṣẹ́. Ta ló rán yín níṣẹ́? Èmi ni mo ránra mi níṣẹ́.
Really?
Bẹ́ẹ̀ ni, tó bá fẹ́ gbọ́, mi ò lọ́gàá. Èmi ni mò ń ṣiṣẹ́ fúnra mi. Ṣó ti gbọ́?
Ṣó mọ̀, mo ti rí pé o fẹ́ bá rẹ̀. Tó bá ṣe kó jẹ́wọ́ fún mi nísìn, aṣọ́bìnrin sóbìnrin, màá ẹ̀ bẹ̀.
Okay.
Wọ́n mo rí pé o fẹ́ bá rẹ̀ àtọ̀. Ṣó dìgbà tán bá tó bá gbogbo ara ẹ̀ jẹ́ kó tó di pé o fẹ́ jẹ́wọ́? Nígbà tán bá ba gbogbo face ẹ̀ jẹ́ bó ṣe fine tó yìí. For the last time, ta ló rán yín níṣẹ́?
Ṣé o mọ nǹkan?
Ta ni bàbá àṣàlẹ̀ yín?
Ọlọ́pàá, Ó máa pààyàn ni o. Because mo ti sọ fún ẹ times without number yìí pé kò sẹ́ni tó rán mi níṣẹ́, èmi ni mo ránra mi níṣẹ́ o. Kó lọ gbé gbogbo nǹkan tó lágbára láyé yìí kó fi nà mí. Mi ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ nítorí mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ. Get that into your skull, èèyàn kan kò rán mi níṣẹ́.
Ó dà ipò fẹ́ stubborn, èmi náà dẹ̀ máa stubborn pẹ̀lú ẹ̀.
Ah! Ayé mi o. Aṣọ lórí burúkú ni princess ìṣá. Ah! Olófo ni bébì o. So ó ti ka bòròbòrò fún yín. Kò sí wèrè. Èmi náà wàá ṣe kí ni màá sọ tẹnu mi. Torí pé mi kì í ṣẹran ọ̀yà. Àwọn àbá náà bọ̀ tó ń sọ pé tí ò bá sí tọwọ́ nílé, àlejò lè ṣe kí ni kò lè mọ sáré àbọ̀jù. Ẹ̀yẹ kó máa yé e. Àdédé rárá wá o, àdédé rárá wá o, tó mú ìwà ẹ̀mọ́ kì í bẹ́. Starting mo dẹ̀ gbọ́, o gbọ́ kí mi gbọ́ come back. Ṣó ti yé e? Ọmọọba ló rán wa níṣẹ́ o.
Ọmọọba wo?
Ọmọọba Adélànkẹ́rì tìlú àgbèrè lélẹ̀ tàwa mẹ́, òun ló rán wa o.
Omi pé ọmọ kábíyèsí ló ra ẹni níṣẹ́.
Yes,
Mọ̀ wọ̀nyí, wọ́n lọ kà.
Ṣé kí máa lọ ilé ọ̀gá ọlọ́pàá? Aláyé wá farabalẹ̀ náà. Ṣó lè fẹ́ máa wá ìlú? Ṣó òun wá ìfẹ́ dà?
Come on! Respect yourself. Stand up!
Ọ̀gbẹ́ni farabalẹ̀ lọ.
Stand up, stand up.
Àbí mò ń lálàá ni?
Kábíyèsí ẹ̀ lálàá.
Ọmọ mi Adélànkẹ́rẹ́ ní CCTV mú wípé ó wà lára àwọn ọmọ tó digunjalè.
Òun náà lẹ́wọ̀n yẹn. Kábíyèsí, kò kí ṣe kó wà lára wọn nìkan o. Òun gangan ló lìdí wọn, lọ̀gá wọn. Ó lọ̀gá wọn.
Adélànkẹ́ lọ̀gá adigunjalè.
Ó lọ̀gá wọn, kábíyèsí.
Làwọn adigunjalè tó ń da ìlú ìrú tí ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun láti arrest wọn over time tẹ́ ẹ̀ ti rí wọn mú. Ọmọ mi ní lídà wọn.
Kábíyèsí.
Ọmọ bíbí inú mi.
Kábíyèsí, ìgbà tí mo rí, in fact, àyà mi jẹ́rù bà mí. Ah ah. Sá kábíyèsí, gbogbo palace pátá làwọn ọlọ́pàá ti wà. So mo fún ní respect ló jẹ́ kí n wọlé wá. Ṣé n púpọ̀ yẹ kí n tẹ̀lé wọn wá láti wá arrest ẹ̀? Mo mọ̀ mọ̀ fún ní respect, kábíyèsí, ló jẹ́ kí n rọra wọlé. Gbogbo environment pàápàá lọ́lọ́pàá ti wà. Because ẹ̀yin lẹ́ ń fojú ọmọ jẹ́jẹ́ wò, kò kí sí ọmọ jẹ́jẹ́ rárá. Kò sí ẹni ìwé àtúndì gbàjáde níbi palace yìí, a máa gbèrè.
Olórí àgbà! Olórí àgbà! Ó sì rí. Wọ́n ti mú rí.
Adélànkẹ́, so ti join àwọn onítíátà ni àbí?
Orí púpọ̀ ló ní ẹ̀. Orí pé kò ní làákàyè kankan bó ti wulẹ̀ ó kéré mọ́. TTV ṣó làwọn ní tíátà ń lò tí wọ́n fi ń rìkọ́dù fíìmù wọn. Adigunjalè lọ́mọ ẹ̀.
Kábíyèsí, ọmọ mi.
Yes. Àwọn adigunjalè tó ń da ìlú ìlàmú, tó láwọn obìnrin ní o, tí wọ́n ń kólé, tí wọ́n ń kọ́nà, tó ń ṣe oríṣiríṣi, tó ń pààyàn kiri. Wọ́n lọ́mọ ẹ̀ ní lídà wọn.
Adélànkẹ́ ni mò ń wò, kábíyèsí. Ọmọ tèmi. Ah, irọ́ kábíyèsí, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, ó ń sọmọ mi o. Adélànkẹ́. Ah,
Máa fi àwọn alálẹ̀ ìlú ìṣèpè fún ẹ tó o bá jẹ́wọ́ fún mi ẹni tó bímọ yìí fún. Nítorí pé ọmọ yìí ò gbọdọ̀ jẹ́, kì í ṣe ọmọ tèmi lélẹ́yìí.
kábíyèsí, kábíyèsí,
Ta ló bí ọmọ yìí fún?
ẹ gbà mí. Ah, àbí sọmọ mi lélẹ̀ sá. Ah, Adélànkẹ́.
Ẹ fún mi.
Ah, kábíyèsí,
DPO.
Sá kábíyèsí.
kábíyèsí.
Ó wà lókè.
Ah,
Ok.
Ẹ lọ ṣiṣẹ́ yìí níṣẹ́.
kábíyèsí, kí ni ká ṣe?
Gbéwìrì,
Kábíyèsí.
gbéwìrì. Ìyá tí bàbá sọ ò gbọ́, bọ́mọdé bá pé kú adájẹ́.
Bọ́mọdé bá pẹja àdájẹ́, tó bá pààrọ̀ gidigba, kó máa gbé wá káwọn òbí rẹ̀ mọ́lẹ̀. Ọ̀rọ̀ yìí o kò máa yẹ nìkankan. Àpàjá o òjijì gbéwìrì gbéwìrì. Àpàjá o òjijì gbéwìrì gbéwìrì. Ẹni bá ti ṣẹ̀ ajẹ́rẹ́ ṣẹ̀ ó bá ṣe bẹ̀rù ṣóun lábọ́ mọ́. Wọ́n sọ fún ẹ ìwọ ló gbọ́ bá ṣe bẹ̀rù